Yanjú ẹ̀. Ẹni tí ó bá máa bọ́ sí lórí, kó bọ́ sí lórí. Like you said, we need to scatter place. If they have to scatter things, whatever gun, kò bá jẹ́ bọ́ǹbù ni wọ́n fẹ́ jù, kálukú ò jù ká mọ ibi tọ́lọ̀ ń rọ ọ̀rọ̀ ń lọ. At the end of the day, we want to know exactly what happened to Mohbad. It's almost 12 months, one year ní ààrẹ tí ìrì kókó ọ̀rọ̀. So that's all I have to say o. That's all I have to say.
Yeah, sorry, everyone. Good morning. Good morning, Ẹ káàárọ̀. I just want to back what the Crown Jewel said. See, bringing Baba Mohbad and Mama Mohbad together, I don't think it's something hard for some people that love them to do. But they need to be asked a question first. Ṣé ẹ really fẹ́ justice fún ọmọ yín? Kọ́kọ́ máa wọ́n ní láti kọ́kọ́ bí wọ́n ná, because it's been going to years now tí bá rò ó dáadáa. Kọ́ tiẹ̀ béèrè, ṣé justice lẹ fẹ́? Because if they really want justice, they don't need to sit them down as a parent, as an àgbàlagbà, kọ́ tó mọ̀ pé ó yẹ káwọn jọ jókòó papọ̀. Kò dìgbà tó bá fẹ́ra wọn padà. They separated before Mohbad die, so it doesn't have to be everyone trying to bring them back láti fẹ́ra wọn. No, wọ́n kàn lè jọ wà papọ̀ kó fi get justice. So they need to be asked that question first. Ṣé ẹ fẹ́ justice fọmọ yín, àbí social media acknowledgement lẹ fẹ́, àbí gbogbo wọ́n rí mi bí wọ́n rí mi bí lẹ fẹ́? Wọ́n need láti kọ́, èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ ná pé ṣé wọ́n fẹ́ justice fọmọ wọn, because everybody is doing their own now. You don't even know if these people really want justice or they just want to be seen. They just want to go from here to here. They want the fame. Maybe I should use that word, fame. Nobody knows now, because looking at it, nothing is coming out from one court to another court, from this to this. Kí lorúkọ yìí tó máa ń lọ kárí mi mọ orúkọ kìíní yẹn? There's nothing, not tangible, tangible kìíní kò tí
I'm going to be in the comment section, please. Someone else can come up. Thank you, everyone.
So to me, oh, they need to be asked first. Do you need justice for your son? Because without that, bringing them together kò lè ṣe kankan. Nǹkan tó wà after náà ló máa wà after. So if they really want that justice, I think they have to work together to get it. If they have worked together all this while, wọ́n á ti rí justice yẹn ti pẹ́. So that's what I want to say. Thank you.
Hello, house.
Hello, sir. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́, ẹ kú àlàyé, ẹ kú ohùn. Lórí for me, ìdí tó tẹ̀ jẹ́ kí n wá sókè ni pé àwọn òye ọ̀rọ̀ yìí, ó dàbí pé díẹ̀ ló yé nínú gbogbo wa pátápátá. Ṣé rí gbogbo ẹbí tó wà involved nínú kinní wọn nínú ọ̀rọ̀ yìí, gbogbo àwọn ẹbí yẹn, wọ́n ti yapa lọ́nà bó ṣe wù wọ́n, lọ́nà bó ṣe.
Let me check if I can use you, because if I'm not following you, I think I can use.
Ẹ wo ẹni tó ṣaláìsí, ẹni tó ṣaláìsí yìí, tẹ́ bá wo olóògbé yẹn, ẹ rí i pé he's a peaceful guy, ṣùgbọ́n àwọn ibi tó ti gbà jáde, ó ṣe ní láàánú pé àwọn méjèèjì, èdè àwọn méjèèjì ò yéra wọn rárá. Ẹ wo bàbá, ẹ wo ìyá, kí ló máa fà á tí ìyá máa lọ síbi tí ìyá tó bí ọmọ jáde fún ara ẹ̀ àti bàbá tó tọ́jọ́ bímọ? Kí ló máa fà àwọn méjèèjì tọ́jọ́ máa yapa? Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ pé ọkọ àtìyàwó ò fẹ́ra wọn mọ́. Ah, ok, kánípọ̀ ọmọ ìyá fẹ́ ṣèyàwó, kánípọ̀ kò ṣe olóògbé sìn, wọ́n á fẹ́ ṣèyàwó, ṣé bàbá àtìyá yẹn, ṣé wọn ò ní pera wọn pé òkè kó wá jókòó lọ́jọ́ ẹ̀yẹ ọmọ wọn ni? Ọmọ wa ṣaláìsí, àwọn méjèèjì wá yapa. Ibi kan tọ́rọ̀ tó wá bàjẹ́ ni pé wọ́n wá jẹ́ kí social media ó tún nǹkan ṣe. Social media kò, especially àwọn tí Wùmí lọ recruit, ah, gbogbo àwọn tẹ́mi, gbogbo àwọn yẹn, gbogbo àwọn ẹ̀dẹ̀, àwọn speakers, gbogbo àwọn yẹn, àwọn alágídí ènìyàn ni wọn ò lè tún nǹkan ṣe láyé àti láyé. Tẹ́ bá gbọ́ gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, àwọn nǹkan tẹ́mi ti gbọ́, màmá yẹn ti wá, ó ti wá sọ oríṣiríṣi ọ̀rọ̀ fáwọn ará bí.
Àtàwọn nǹkan tó necessary àti nǹkan tó necessary. So mind ẹ ti pollute. Ṣe rí ọ̀rọ̀ yìí lójú ti tèmi, tó bá fẹ́ yanjú ẹ̀, tí family wọn ló lè wára wọn, kọjọ bára wọn, kọjọ pa àwọn méjèèjì pa, kọjọ bára wọn sòótọ́ ọ̀rọ̀. Tí bàbá bá fẹ́ yanjú ẹ̀ fún ara ẹ̀, bí ìgbé bàbá náà ti wà wounded, bàbá náà lè pè ìyàwó pé jẹ́ ká pàdé níbi báyìí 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 báyìí. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n á jìjọ sọ, ṣùgbọ́n ọkàn àwọn méjèèjì ti gbọgbẹ́. The only thing, àwa tó wà ní social media yìí, Ọlọ́run alààyè, mi ò rí kan tí anybody lè ṣe, because màmá Mohbad sọ̀rọ̀ kan kó tó di pé ó ṣe voice note pé everybody wà. Ó ní ìwọ Wùnmí, ó lóun ò dalẹ̀ ẹ́ o, ó láàfin tó bá máa dà á lọ́la. Ọ̀rọ̀ yẹn ní weight. That means pé ó níbi tóun fi sí, bàbá náà fi sí bí kan ẹ̀dẹ̀lá àdẹ̀lá àwọn wá justice. Justice yẹn, ó máa hard. Àwọn ẹbí wọn lèmi rí tó lè ṣiṣẹ́ yìí. That is lọ́dọ̀ bàbá, lọ́dọ̀ ìyá, àwọn mi kọjọ pè wọ́n papọ̀. Bàbá lábúrò ó lẹ́gbọ̀n, ìyá lábúrò ó lẹ́gbọ̀n. Àwọn ẹbí yẹn ta kété, wọ́n fa àwọn yẹn sílẹ̀. Àwọn yẹn dẹ̀rẹ́, ohun wọn ò kò, action wọn ò kò. Ẹ wò bàbá yẹn, ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta nìyá yẹn bí fún bàbá yẹn. Ẹnìkan lọ́nù, àwọn méjì tó kù wọ́n wà lọ́dọ̀ ìyá. Wọn ò fẹ́ bá. Téèyàn bá mọ any of their family member tó lè push, tó ní weight, àwọn ló lè settle ọ̀rọ̀ yìí. Social media, ibi tí màá sọ sí nìyẹn. Kọ́lọ́n kó fún wọn ṣe o. Ẹ ṣé o, thank you very much.
Ẹ káàárọ̀ o.
Sorry, ẹ má bínú, ẹ má bínú. I'm going now, but there's something I want to say. Sir, ṣé rí, about social media. Social media too does a lot of things in this country, not even this country, in the whole country. Àìmọye cases nǹkan tó ti ṣẹlẹ̀, tí ẹ pé without social media, they will sweep that thing under. But ṣé rí, when it comes to ìjọba wa, if something happen in a family, nǹkan tí ìjọba fẹ́ rí ni the pain of the family before they can try and make amendment. But tó bá rí i pé inú ìdílé yìí, ẹ̀yin fúnra yín gan ẹ̀ jọ ẹ̀ ní òṣùṣù ọwọ̀, ẹ̀ fọwọ́sowọ́pọ̀, ìjọba gan ò ready láti help. They are ready to sweep the case under. Wọ́n ready láti gba ẹjọ́ yẹn dànù. So in the first place, nǹkan tó kọ́kọ́ ba ẹjọ́ yìí jẹ́, I'm not in support of Wunmi. Let's put Wunmi in one place. Wunmi is just a small girl, ọmọ kékeré ni. Ẹni tó kọ́kọ́ ba gbogbo kinní yìí jẹ́, it was Baba Wunmi and Mama Wunmi coming for their self, for each other. Nǹkan tó ti bàjẹ́ nìyẹn. Kò sí, ìjọba ò ní lè ṣe kankan mọ́, because nǹkan tí òun wọn kọ́ dá sí tẹ́lẹ̀. Ìyá Mohbad, yes. In the first place, our government are not interested in this case. If not for the protest or anything that anyone, everybody did. That is why they have to put their mouth to make everyone calm. So the ẹjọ́ tó fẹ́ dá sí tí ìdílé yẹn gan ò tó. And let me tell you people, there's something I want to say. There's no how you bring Baba Mohbad and Iya Mohbad up today. Kò sí nǹkan tẹ́ bá mú wọn papọ̀. I don't think that will bring the justice. Ṣe mẹni tí ìjọba ẹmẹni tí ìjọba fẹ́ rí to bring justice? Wọn ò dẹ̀ rí. It is Wunmi. If Wunmi had come up, she's a very young girl. If she used that young girl tó lo ipò ọmọdé yẹn, tó bọ́ síta, tó ké fúnta, tó sunkún síta, tó pariwo síta, the government would have done what they are supposed to do. But she didn't say anything. So this Baba Wunmi and Mama Wunmi, ọmọ wọn ló kú, kò kí ṣọkọ wọn o. Ọmọ wọn ni wọ́n ti bí. Ọkọ Wunmi ni wọ́n ti jọ gbé. Wọ́n ní ó lóun bímọ fún, I don't know, ó ṣàlóun bímọ fún. So tẹ bá wọ́ tí nǹkan bá ṣẹlẹ̀, ìtara yẹn gangan ni ìjọba máa ṣiṣẹ́ lórí. Òun gbogbo ló yẹ kó tara. She was the one that supposed to come out.
Ṣé Wùmí ò tara jáde? This thing was hijacked. This justice for Mohbad.
Please.
Nígbà tó bẹ̀rẹ̀.
Wunmi ò tara.
Okay, kágbà pé kò tara. When this thing started, it was going smoothly. They were after the police until àwọn tí wọ́n gbà, àwọn tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀, tí wọ́n dẹ̀ yọ owó yọ. Ẹ wo, tá a bá ń bárù wí, ká máa bárù.
Ẹ wo, ẹ má bínú ma, ẹ má bínú ma. I'm a very young girl, ọmọ kékeré ni mi bí ṣe wà. Ṣe rí, ẹ lè jù mí lọ, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí báyìí. I mean, I have seen cases like this that happen to my family, something like this. Jọ tó pa ọkọ ẹ̀gbọ́n mi, stuff like that.
Wọ́n fẹ́ gbá ọ̀rọ̀ yẹn sí kinní bọ̀ǹgbà tí àǹtí mi ò sinmi police station ní lílọ ojoojúmọ́, òun ló máa jí débẹ̀ láàárọ̀, òun ló máa bá láàárọ̀ lálẹ́ pẹ̀lú ẹkún yíra mọ́lẹ̀. They did something about it. Nǹkan tá à ń pè ní tara nìyẹn o. Wunmi is too ó sì kéré.
Kiki Lola, this thing is still ongoing.
Mi ti gbọ́. But Me, I will say it.
Kò stop.
Me, I will say it.
Jojo, àbí kí ni wọ́n kọ?
Kò tara.
Ẹ jẹ́ kó wá sọ. He is an objective.
Being a small girl is not that kind of ìtara ló yẹ kó tara. Being a very young girl, being a very young girl at that young age, ọkọ ẹ kú, tẹjọ bẹ̀rẹ̀ láti ilẹ̀, ta ló ṣó yẹ kó tiẹ̀ rí fóònù type ṣá?
People are not saying the truth. Ọlọ́run, you are making point, my sister.
Like what are people supposed to do?
You are not saying the truth o. Ṣó yẹ kó tiẹ̀ rí fóònù type?
We mourn Nígbà tí bàbá Mohbad everybody say we mourn differently.
Ṣó yẹ kó tiẹ̀ ṣó tiẹ̀ yẹ kó rójú ráyè ṣọjọ́ bí fọ́mọ ṣá?
We mourn differently. Not everybody.
No, that's not money.
She's not doing anything under the ground.
They are changing her perspective. They are changing her mind. It's not money. They are not helping her. Ẹ jẹ́ n sọ fún yín.
Changing their
Ṣé mo see everybody around her? Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín mà. Ṣé mo pé àlọ́ máa lọ, àbọ̀ máa bọ̀ o? Ọmọdé ni mí. Àlọ́ máa lọ, àbọ̀ máa bọ̀.
I agree with you.
So this social media will not be for her. Will not be with her for eternity. This social media will not be with her for eternity. Àwọn ẹbí tó ń dàrú yẹn, àwọn ẹbí tíjà ti ń wá yẹn, ó jẹ́ Mohbad ló nà mọ́, kó ṣe Mohbad ló nà mọ́. Ọ̀la ní kókó o, especially for that yan ọmọ kékeré yẹn, ọ̀la.
Yes, wọn tẹ̀
Ọ̀la òun ní kókó. Kò tara tó. Tábà tiẹ̀ sọ àgbàlagbà obìnrin tó wò pé òun ti bí gbogbo ọmọ, ọkọ àwọn ti kú nìyẹn, káwọn gbà fọlọ́run. Not at that young peak age.
Ọlọ́run.
I'm sorry, I'm not supposed to mention Sam Larry or Naira Marley, whatever. Tí Wùnmí bá ń jí lọ ilé wọn láàárọ̀ kùtùkùtù tó lọ fọwọ́ gbá géètì wọn, ẹ mọ́kọ mi bọ́tà, ẹ ṣe gbá fún mi, ẹ ṣe gbá fún mi, tó ń lọ police station, tó ń lọ ilé Sam Larry, tó ń sunkún tí gbogbo àwọn èèyàn ń rí lórí social media, ìjọba ò ní rest. They will know she wants to get justice for her husband. But she keeping quiet and coming on Instagram lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wá máa ṣe ẹ tó kó wá máa ó kàn lè drop one, two sentences. No, she's doing as if she doesn't care. She's doing as if she doesn't. Ọmọ kékeré ni now. Ìtara ọmọ kékeré ó yẹ kó ju tàgbàlagbà lọ. Ìtara pé ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ at my young age, ọkọ ti kú mọ́ òun lórí.
Ó pẹ́ tí ò ti kí ẹ̀. Ìgbà tọ́pọ̀ ẹ ti ń competition, tọ́pọ̀ ẹ ti ń pariwo, tán ti ń nà kiri, kí ni nǹkan tó ń gan ṣe as a wife?
Ẹjọ, yes, ẹjọ, má bínú òbí ṣe wà yìí. Mo ní àwọn ẹ̀gbọ́n ọkùnrin tí àwọn èèyàn bá ń bá àwọn ẹ̀gbọ́n mi jà, tí mo rí pé àbáwọn àbúrò mi, tí mo rí pé ó ti pọ̀ jù, bóyá ọgbọ́lọ́pàá wálé ní ọgbọ́lọ́pàá wálé ní, máa di ajá àgbòrò síbẹ̀ ni o. Mo lè já lọ sí. Yes, there's this rich person that was fighting my senior brother then. Ojoojúmọ́ ló máa wá fọlọ́pàá gbé ẹ̀gbọ́n mi. Mi wá lọ sínú estate ọ̀dọ̀ ẹ̀, mo constitute nuisance, mo pariwo pé gbogbo ayé ẹ wá o, kí ló ṣẹlẹ̀, tó fẹ́ pa á ni, kí ló dé? And that thing stopped.
Wàláì, first thing tí màá kọ́kọ́ gbọ́ lórí social media tó make sense lélẹ̀. Àìsí Ọlọ́run, Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ gbọ́ lélẹ̀.
No, let's be candid with ourselves. She's too young for what she did.
Yes, exactly.
But what did she do?
She's too young.
Because gbogbo yín ẹ̀ ń sọ pé kìíní ṣé ẹ̀ wá ń bẹ̀.
Hello.
Do you know what she was going through? This is what I don't like.
Why did she try to leave the country in the first place? I'm sorry, Auntie Karimo is not here again.
How did you know that?
Ẹ má bínú, I'm sorry, Auntie Karimo is no longer here again. Ọkọ ẹ why did she have the plan of leaving the country in the first place?
How did you know that? Oh my So we are supposed to take Karima as evidence that she was trying to leave the country.
Kí ló dé tó fẹ́ kúrò nílùú yìí?
Did you not hear Karimo said it?
Let's stop assuming. Let's stop having assumptions. Nǹkan tí wọ́n ní ká stop nìyẹn. Let's stop assuming. Let's go to where the day. Nígbà tí kìíní yìí bẹ̀rẹ̀, whether tó bá fara lulẹ̀ o, kò fara lulẹ̀, kò kàyé. Were they seeking justice? Àwọn kan ló lọ bá àwọn Ìyábọ̀, wọn bẹ̀rẹ̀ justice for Mohbad yẹn. We wanted justice. These things were going smoothly. Ẹ tó káwọn tí wọ́n máa hijack ẹ̀ tó hijack ẹ̀ ká tó wà nù 12 months tá a wà nù ẹ̀ tí wọ́n ń pòrì ṣé rí ẹ gbàgbé gbàgbé tí Ìyábọ̀ àti Tonto Dikeh tí wọ́n ń pòyì police station lẹ́ẹ̀mẹ́wàá, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ẹnìkan ló máa fara tì, bóyá àwọn lawyers ẹ̀ wọ́n sọ fún mi pé, "Oh, calm down, let's take this course." Àwọn tí wọ́n lọ bá wọn làwọn máa ṣe something about it. Even Sanwó-Olú gan, the governor was involved. Wọ́n tó hijack kìíní, and it doesn't mean that this thing, justice yẹn go on. Ó kàn slow ni, but still the thing they are doing inquest and this thing, ó kàn jẹ́ pé ó máa slow ni.
Don't be lying to yourself.
Because Nigeria, unfortunately, ẹni tó bá lẹ́nu ni, it depends on whom you know, which is unfortunate.
Ló fi hang kinní yẹn síbi tó wà. But no matter what, justice will prevail. And you guys saying tí family yẹn bá ní evidence kan lọ́wọ́ nísìn, tí wọ́n bá ní evidence tó lè incriminate something, why are they holding it? We will go to court straight. If you have an evidence and it's gonna incriminate somebody, why are you holding it? Because that will shut up this coroner inquest. We will not need coroner inquest.
The Queen Jewel, ẹ má bínú máa ṣe rí bí ṣe wà bí ṣe jọmọdé. Ọkùnrin ni mo fi bí àṣàkọ́bí o, ọkùnrin ni mi. Mo dẹ̀ máa ń sọ fún everybody, ìkọ́ tẹ́ ẹ̀ bá ti ní gbà kó ṣẹlẹ̀ sí ọmọ yín, ẹ má gbà kó, ẹ má fi ẹnu sí tó bá ṣẹlẹ̀ sí ọmọ lọ́mọ, because you just want to support.
Look, No, Oh, that's what.
I am a girl. I am supposed to support.
Oh, hold on.
No,
Èmi ò ní kí nǹkan burúkú ó ṣẹlẹ̀ sí Mohbad. What are you talking about?
Hello.
Ta ló dùn mọ́ ipe nǹkan báwọn máa ṣẹlẹ̀ sí ọmọ tí àbí nǹkan báwọn tó ṣẹlẹ̀ sí Mohbad? We are saying take your sentiments out of it. That's what I'm saying. Look, I only have 6 minutes here. Take your sentiments out of it.
Use it wisely so that you not carry it.
Ẹ stop láti máa ṣépè. Ẹ jẹ́ á go straight to the point. Báwo la ṣe máa get justice yìí? And nobody here on this social media can actually do anything about it. If the family is not doing anything, we can't do anything about it. And that's the facts. Àwọn family yìí, àwọn wọn ń withhold the case yìí.
Madam Crown, ẹ ṣe gọ́ọ̀mẹ̀ntì ẹ mention yẹn ló yẹ lẹ́kí fẹ́ sọ̀rọ̀ yìí. Ṣé mo pé tíjọba bá fẹ́ ṣe ohun tó yẹ kó ṣe nínú case àti rí justice before now? Ordinary police, ọlọ́pàá tó tọwọ́ bọ case tó ń ṣe yóbòyòbó yìí, tó bá fẹ́ kárí justice, ṣe mo pé àti máa rí justice náà?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé inú narration tá à ń gbọ́, wọn láwọn 15 ló gbélé yẹn.
I have 5 minutes.
Ẹnìkan dẹ̀ lọ́nu wọn, ó kù 14. Okay, are we saying before God and man, ẹ jẹ́ ká níbẹ̀rù, are we saying gbogbo àwọn 14 tó kù yẹn, kò sẹ́ni tó witness ohun tó ṣẹlẹ̀?
I'm with you on that. So why are they withholding the evidence?
Thank you very much. Tọ́lọ́pàá bá Ẹ wò kan tó ṣẹlẹ̀ lóṣogbo níbi about 4, 5 weeks ago.
Who is holding evidence?
Ma woman yẹn, òun náà ló woman yẹn ó ṣe jà, ó pa ọkọ yẹn ọkọ tó pa á, kò fún ọkọ yẹn lára. Kí lè ṣe ọkọ yẹn? Ó nítorí pé ó fẹ́ má rí ìyàwó míì. Ó ṣoúnjẹ fún, ó bá ṣeré, wọ́n jọ ní àjọṣepọ̀, ó ṣe gbogbo ẹ̀, not knowing pé ó ti fa èèyàn kan wá láti ta. Ó dẹ̀ invite ẹni yẹn nígbà tó dọwọ́ alẹ́, nígbà tó ń ṣeré tán, ẹni yẹn ló mọ̀bẹ wá pẹ̀lú ìyàwó yẹn tọ́jọ́ pa ọkùnrin yẹn. Báwo lọ́ ṣe mọ̀? Ọlọ́pàá lọ, ó lọ wo, ó lọ nígbà tó ṣẹlẹ̀ yẹn, ó mú fóònù, ó jí fóònù bọ̀bọ́ yẹn, ìyẹn ni tó mú wá yẹn, ó jí fóònù yẹn. Fóònù yẹn lọ trace lọ pé ta ló ọwọ́ ta ni fóònù yìí wà. Gbà tó máa get ẹ tí fóònù yẹn wà, wọ́n get pé báàní yẹn ni oníkọ́ṣe òun jẹ́jẹ́, ìyàwó ẹ̀ ló pé òun. Wọ́n dẹ̀ mú ìyàwó, ìyàwó dẹ̀ ṣàlàyé A to Z, kò wá parọ́ mọ́. Ìṣèbíṣẹ́ ni ọlọ́pàá ṣe débẹ̀ yẹn. Àìwí ṣe ìpè tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ yìí dáadáa, gbogbo àwọn 14 yẹn, tó bá kó wọn sọ́tọ̀ọ̀tọ̀, ẹ mọ̀ bó ṣe ń ṣe tàbí fáwọn tó fẹ́ wá sí ìlú òyìnbó náà, èèyàn máa gbọ́ ọmọ dání.
Ṣebí wọn kó gbogbo wọn àbí wọn ò kó gbogbo wọn? Ṣebí kálukú lọ kọ statement tiẹ̀? Wùmí gan, ṣebí wọn gbé gbogbo wọn náà, Prime Boy, gbogbo wọn.
Tó bá jẹ́ pé ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ tó fẹ́ ṣe dáadáa, ó ju bẹ́ẹ̀ ṣe sọ. Ah, ṣebí mo máa ti àwọn èèyàn tó máa mọ ọmọ ọlọ́mọ dání pé àwọn fẹ́ mú lọ sí ìlú òyìnbó, òyìnbó dẹ̀ kó wọn sọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ wo, mo ní 3 minutes láti lọ. Nǹkan tí mo fẹ́ sọ kí n tó lọ ní pé if there is evidence tí wọ́n bá fún ọlọ́pàá, tọ́lọ́pàá ò bá ṣiṣẹ́ rẹ̀ ní bó ṣe yẹ kó ṣe, that's why you have legal team to poke that. So á jẹ́ pé legal team baba or whichever legal team is not doing their job, because police can be corrupted. Fact, anywhere you go in this world, they can be corrupted. Even in America, they can be corrupted, and that's why you have your legal team and your private investigator to do the needful.
Tẹ bá wo gbogbo nǹkan tá à ń gbọ́ lábẹ́.
Nǹkan tẹ ẹ, ok, ẹbí ti fẹ́ lọ. Nǹkan tẹ ẹ gbọ́ lábẹ́, tẹ ẹ gbọ́ lábẹ́ is still from the third party.
Yes.
At the end of the day, family yìí ló máa yanjú issue tó wà lẹ́yìn. Tí wọ́n bá ní any smoking gun, wọ́n lọ fún ọlọ́pàá.
Ẹ máa gbọ́ mà. Ẹ máa gbọ́ mà, ṣe rí pé Nínú narration tá a gbọ́, wọ́n ní ìkọ́nù àwọn ọmọ bàbá ló pe bàbá nígbà tí bàbá ń lọ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀.
Èmi ti ń lọ.
Kàrímọ́ tó sọ̀rọ̀ yìí, Ìkànnú àwọn tó wà nílé yẹn náà ló pè é pé nǹkan báyìí ṣẹlẹ̀. That nínú àwọn nǹkan táwọn fúnra wọn fẹnu sọ ni o. Even bàbá gangan tó jẹ́ bàbá ọmọ, I'm very sure òótọ́ máa wà lọ́wọ́ ẹ̀, but bíi pé ìlú ta ti wá, wọ́n ṣe ń ṣe ń bẹ̀ olóòtú ìṣe báwọn náà wọn ìṣe bá gbọ́n kan tí Prime Boy kan àní kí ló ṣe pọlọ́pàá pé kó wá jẹ́jọ́ náà sí lágọ̀ọ́ ọlọ́pàá, torí pé òun náà ń force narration tí ò lọ. So ohun tí mi sọ ni wípé ṣe rí ìjọba gangan fa òkè tó bá jẹ́ ìlú yìí, tó bá jẹ́ pé ìlú òyìnbó tá a wà yìí, ìkíni ti ṣẹlẹ̀, ṣé case ló easy ju ẹrù ẹ wá
Ẹ gbọ́ cold case l'Amẹ́ríkà yìí rí ni.
Solution yẹn ti ṣe láti jáde.
But at the end of the day, wọ́n máa ṣiṣẹ́ wọn. Iná ni mo sọ pé let's be patient. Kìíní yìí, tó bá débi tó bá yẹ kó jáde, á jáde. Ẹni tó bá wà níbẹ̀ tí wọ́n ní evidence, tí wọ́n mọ̀, tí wọ́n they are withholding evidence. If you know, why are you keeping it from the police or doing your needful or keeping it from your legal team? Ṣèbí bàbá Mohbad náà ṣẹ̀ṣẹ̀ sọ pé gbogbo ẹni tó bá ní anything kó lọ bá legal team. Eh? So that's what I'm saying. There are cold cases. Wọ́n lè hide, wọ́n lè toss, but when tó bá débi tí wọ́n bá ṣu fùrọ́ máa là, kò sí wọ́n ṣe lè hide.
Ṣé mo lè sọ̀rọ̀ mà?
Ẹ tún máa wá
Ṣé mo lè sọ̀rọ̀? Okay.
Ẹ máa wá ń gò yìí, ṣe rí pé ìwọ̀nba ohun táwa mọ̀ ní social media yìí, tí kì bá ṣe wípé ilé táwọn àwọn wọ̀nyí wà tó tí heat yẹn tó pọ̀. Ẹ wo Kàrímọ́ tó jáde yìí, heat yẹn tó pọ̀, òun ló ti Kàrímọ́ jáde tá a fi gbọ́ àwọn ìwọ̀nba tá a gbọ́ yìí. Tí heat ò bá pọ̀.
Ok, kí ni Karimo ti sọ fún wa nínú gbogbo yìí tó help situation? Karimo ní problem pẹ̀lú àwọn family ẹ̀ ni. Nínú gbogbo nǹkan tí Karimo sọ sílẹ̀ látijọ́ tó ti ń sọ, èwo ló help wa ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ làálẹ̀ fún mi.
Thank you.
Yes.
Èmi ò ní sọ sí ọ̀rọ̀ yẹn because Kàrímọ́ Kàrímọ́ kọ́ ló
Family issue yẹn.
It's family issue.
lẹ.
À ń sọ justice for Mohbad. Kí ni gangan? What are they?
Yẹn gangan, because tí máa ń kí n lọ sí issue Kàrímọ́, nǹkan tí mo máa sọ ó máa ta báyàbáyà, but mi ò ní lọ bẹ̀ yẹn. But On this lane, the justice for Mohbad.
Yes, ẹ má lọ.
There is more to what government can do to help this case. Ohun tí mo fẹ́, ohun tí màá sọ níjù yẹn lọ. Ẹ ṣé o, thank you.
Then
Jọ, ṣé mo lè sọ nǹkan kan? Ẹ mọ̀ kan pertaining to pé wọ́n fẹ́ kí daddy Mohbad àti mummy kan come together. Ṣàfihàn lè work ṣá, because to my own view, àwọn méjèèjì, àpò wọn náà wà after.
Because if we talk now, na so they go dropping, they go dey drop us now. Make I just shut up my mouth.
Hello.
Yeah, go ahead. Sorry.
Please, let's double tap, please. Let's double tap. Ẹ jọ̀ọ́, everybody.
Báwo la ṣe máa double tap nígbà tó bá ń drop wa? Ṣé ẹ nice?
Kìkíọ́lá, Kìkíọ́lá, ẹ máa continue ọ̀rọ̀ yín lọ náà.
If èmi tí mo wà ní comment section gan, mo ń double tap so that network wọn máa lè stable. Nǹkan tí Queen Joel sọ lẹ́ẹ̀kan sà, wọ́n ní Karimo say this, Karimo say that. If it's outside the country, tó bá ṣe pé bí ìlú wa ṣe ní sentiment ni, With everything that Sister Karimo has been saying, Wunmi would have been picked up. Uncle Yomi Fabiyi said so too on a live video. Wọ́n ti gbé Wunmi for questioning. Nobody is accusing her of killing her husband. No. Everybody is a suspect. Everybody ni suspect. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn kò tí yẹ kémi wà nílé wọn the same. Ó yẹ kí gbogbo wọn sì wà ní cell by now.
You are making point, my sister.
But they left everybody to go because they want their prime suspect to be prime. Main suspect, they want it to be that Prime Boy. Even if it's Prime Boy that hurts him, with everything tó ṣe, wọn ò lè rí. Because in the first place, why is their mission on Prime Boy?
Aunty Kike, there was no fight in Ikorodu. According to me, there was no fight in Ikorodu. So if there was fight in Ikorodu, why can YouTube did not pick the video of the fight?
I'm from Ikorodu and I have a lot of people that went to that show. Ṣé pé wọ́n mọ Mohbad rí gan. So everybody they say, they talk oríṣiríṣi máa sọ. Ṣé rí nǹkan tẹ́mi máa sọ ni pé aside from being sentiment, kò sẹ́ni tó máa sòótọ́. Bí Prime Boy ṣe wà nínú Ìkòròdú, ó ní àwọn ọ̀rẹ́ tí ẹ pé tó bá rí Prime Boy tó wọ̀ tí Mohbad, they won't come out to say it because Prime Boy lèèyàn tiwọn. Àwọn kan náà wà tó jẹ́ ti Mohbad nínú Ìkòròdú yìí tó lè support Prime Boy. But what Prime Boy told my brother was, kó tó sọ fẹ́ gbọ́ tèmi ni pé Mohbad àti Wùnmí ló jọ ń jà, òun dè ń try láti settle. Ó ní kó
Wọ́n tún ti yọ ọjọ́ ẹ̀ kúrò.
Ta ló ń drop you náà? Ó gan ni. Which
Ah, kí ló tán yọ ọjọ́ ẹ̀ kúrò náà?
Network ni network. That's why she said let's power tap so that all is strong.
Dropping people now?
It's not network.
Ni Network.
It's not network.
So let's power tap.
It's not network. You don't know what you are doing. Your evil will catch up with you. You guys are evil.
Because according to me,
Ẹ drop mi o, ẹ jọ̀ọ́, please, ẹ drop mi.
Ó yẹ kó ti gbé wọn wọlé padà. Wọn ò tí gbé wọn.
Òun kọ́ ló wọlé padà.
According to me, there was no fight in Ikorodu. So báwo ni èèyàn tó bá ṣe pààyàn ló máa tún pe ìyàwó tó bá ti pààyàn pé àmì fẹ́ wá gbé báàgì mi? Ṣé ó possible ni? Ṣé báwo ni èèyàn tó bá ṣe pààyàn ó máa tún pe ìyàwó ẹ̀ pé mi fẹ́ wá gbé báàgì mi nílé ẹ̀?
Àwọn èèyàn kò rí òótọ́ ọ̀rọ̀ tí wọn ò sọ lọ ní many many questions wà nílẹ̀ tó yẹ pé ó yẹ kó béèrè gan.
Ẹ bá mi dáhùn sọ̀rọ̀ yìí, báwo ni èèyàn tó bá ṣe pààyàn ló máa tún pe ìyàwó tó pa nípa mi fẹ́ wá gbé báàgì mi, ló máa tún message ẹ̀ pé mi fẹ́ wá gbé báàgì mi nílé ẹ̀?
Kò possible.
Wùmí, Wùmí, òun pa ìyá láyàwó ọ̀. Ah, àwọn ẹni tó ń support ẹ̀ on try.
Nǹkan tí mò ń wò lórí social media ni ẹ pé even àwọn tó ń support girl yìí, wọ́n ń ṣe èèyàn torí ẹ̀ bá ṣẹlẹ̀ family wọn ṣọ́ lè gbà bẹ́ẹ̀ nítorí òun ni prime suspect.
You understand?
Ẹni tẹ́mi ẹ wọ ló yẹ kó mọ nǹkan tó ṣe ọkọ ẹ̀, kò yẹ kó tiẹ̀ long thing báyìí. Ìwọ ló yẹ kó mọ nǹkan tó ṣe ọkọ ẹ̀.
Even though you are not the one that kpai your husband, at least come outside.
Prime Boy, Naira Marley tó ń parọ́ mọ́ ẹ. No, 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 kò yẹ kó tiẹ̀ lọ sáńgbè yẹn.
Wọ́n bully ọkọ ẹ̀ up and down, ó pariwo as a lady, as obìnrin, as ìyàwó ilé, kó wá sí social media, kó pariwo, kó sunkún sí wọn lọ́rùn. Ọkọ ẹ̀ ń competition káàkiri and you are
Karimo Karimo tí everybody ń wá against báyìí ní ìsìn ìgbà tó ń parọ́ mọ́ bàbá Mohbad, wọ́n support ẹ̀ ni, wọ́n support ẹ̀ ni.
Wọ́n wá ní kínní.
Because nọ́ọ̀sì yẹn, number one, nọ́ọ̀sì yẹn, Mohbad ti lọ látọjọ́ Monday. Ẹ jẹ́ n fàájà fún yín láàárọ̀ yìí. Mohbad ti lọ látọjọ́ Monday. So ta ni nọ́ọ̀sì lọ treat?
Script ni gbogbo, script ni gbogbo ẹ̀, gbogbo question tí bàbá
Gbogbo nǹkan tó kàn yọ kàn ń dẹmọ fún wa ni.
Exactly, nítorí bàbá
Àwọn parents ẹ̀ tó dẹ̀ yẹ kó tún jókòó kán ronú ara wọn, àpò wọn àti inú wọn náà ń
Thank you, my sister. Ọlọ́run jẹ́ ká wá láti lé ilé gidi.
Àpò wọn àti inú wọn Ló ń ṣe wọ́n nǹkan tó máa rí gbà, nǹkan táwọn èèyàn ń donate fún wọn kò jẹ́ káwọn náà jókòó kán ronú pé ọlá àwọn ló ti lọ yẹn, ògo ilé àwọn ló ti lọ yẹn.
Ẹni tí ò lè rí mọ́, tó lè kò kò sẹ́gbọ̀n tó lè replace ẹ̀.
Wọ́n lè rí mọ́ forever.
Ọlọ́run.
Nǹkan tó yẹ kẹ́dẹ̀ jà fún, tó bá jà fún nǹkan tó yẹ kán jà fún, gbogbo ẹ̀tọ́ yẹn máa padà sí wá sọ́dọ̀ wọn.
Ọlọ́run, nǹkan tí wọ́n mọ̀ nìyẹn.
Because wọn ò lè dá ní, Wùmí ò lè dá nìkan máa jẹ́ forever láíláí. Wọ́n yà máa pín fún gbogbo wọn ni.
My sister, even
Wọn jókòó kọ́ rò ó pé ah, opportunity ó sì lè wáyé, má jẹ́ kí n ro pé àpò mi nìkan. Mo lọ bìkan lẹ́ẹ̀kan, wọ́n sọ fún wọn 20 million.
Pé kí ni ìyá yẹn fi ṣe, pé 20 million ti tán, ó gbé lọ fún ẹni tó bímọ fún lọ́jọ́ lọ́nà, pé ó 20 million ti tán, pé kí ló fi 20 million ṣe? Ẹ máa imagine, o tún wá wá, o tún fẹ́ team up pẹ̀lú àwọn míì kan tún donate owó fún ẹ. Ṣé bó ṣe máa máa lọ forever nìyẹn?
My sister, èmi ò ń wà bias. Mo sọ láti lẹ̀ pé Ọlọ́run jẹ́ kéèyàn ní ìyá tó dàbí Mohbad yẹn in the first place. Reason ni pé
Ọmọ yẹn dẹ̀ jẹ́ ọmọ tó calm, nǹkan tó jẹ́ kí gbogbo kíní ìwọ̀ lára mi jẹ́ ọmọ tó calm.
Ọlọ́run ṣẹlẹ̀ Ọlọ́run Nítorí in the first place, I don't want to know kó má ṣẹlẹ̀ sí wa o. Oníkálukú wá láti ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Mi ò.
So tí nǹkan yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ náà, tọ́mọ ẹ ló máa kọ́ gbọ́ná. Kò sí pé òun support ìyá àbó òun support bàbá kan, ò ní wà lẹ́yìn ẹnìkan. Kí ló pa ọmọ mi? Ẹ kí ló pa ọmọ mi? Mo fẹ́ ìyá abiyamọ gidi bó ṣe ń ṣe yẹn. Kí ló pa ọmọ mi? Mo fẹ́ mọ̀ sẹ́ Wùnmí, báwo ló ṣe ṣẹlẹ̀?
Tó Ọmọ mi ó ti ń nà kiri, ò sọ fún mi. Wọ́n ti ń kọ, ó ti ń kọ lẹ́tà lọ police station, ẹ jẹ́ kí n mọ̀ kí nìkan tó ṣẹlẹ̀. Màmá ẹ̀, wọ́n pè wọ́n ní police officer. Ọkọ ẹ̀ dẹ̀ ń jìyà, ẹ̀ dẹ̀ ń competition káàkiri, ẹ̀ dẹ̀ rẹ́ anybody tó lè sọ pé ah, bó ṣe. No, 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 there's something to it.
There's something behind that, in fact.
Wọ́n ń nà ọkọ ẹ̀ káàkiri, wọn tí ì ná gan family lásán bàjá gan, wàá gbógun ti family yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ tí ó yẹ kó sọ sí gan, wàá gbógun tẹ̀gbọ́n ẹ̀ ní sáà máa àwọn obìnrin kan ni. Ah, wọ́n pe ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ọkọ ẹ̀ ò lówó, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ní owó, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ráìdì ọkọ ẹ̀ lásán. Ah, ẹlòmíì, obìnrin mi máa fún ẹ̀gbọ́n ọkọ ẹ̀ tó lówó yẹn body yìí tì ní ìgbà tó wá lówó ńkọ́, ṣe fẹ́ lò pa ni, ṣe fẹ́ ránṣẹ́ pa ni? Talkless of pé unknown person wọ́n ń nà ọkọ ẹ̀. Gbogbo fídíò yẹn ló wá wá káàkiri. Òkè bó náà ti gbé fídíò títí ẹ̀ bó ń sunkún kiri pé wọ́n nà ọkọ òun.
Kò sí ẹni tó wà nínú mọ́tò ní ìgbà tó hàn láìsí pọ̀pọ̀ ẹ̀kú tí àárí rárá. Èèyàn ló so èèyàn kan máa ti mọ̀ pé nǹkan kan wà ń di kíní ìṣe.
Wọ́n ń na ọkọ ẹ̀ káàkiri, ààríbi kankan tán tiẹ̀ ti sọ pé ó tara.
For them not to allow her to speak. Don't come and throw yourself under the bus.
My sister,
Kí ló ṣe fún
Meaning something is going on.
gbogbo àwọn tó ń support Wùnmí, tó ń support Wùnmí sí, ṣé wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀ pé ah, báwo ló ṣe débi, kí ló ṣẹlẹ̀ sí Mohbad gangan fún 3 days nínú ilé tó gbé pamọ́ sínú ilé?
People know what is going on, they don't want to say it.
Tí èèyàn bá tára èèyàn bá mọ́, kò ní ìdá tí wá team mọ́ra, kò ní ìdá tí wá ìyá Mohbad kò wá support òun, kò ní tí ara Wùnmí bá mọ́, ó ní láti jàjà ẹ̀ fúnra rẹ̀ kó dá dúró ni. Kò ní ìdá tí wá team kankan, anybody ò ní ìdá tí support ẹ̀, cause ọkọ ẹni nà nọ́ọ̀sì wà ń bẹ̀, àwọn kan ló dúró tọkọ ẹ̀, wọ́n dáná kitchen kìnnì kan kìnnì kan. So as in, òṣèré tó tẹ̀ ṣe gbọ́ sétí ni.
Ẹ wò, fàbú ni gbogbo yẹn tí Wùmí sọ jàre. Wùmí wáìn wá ní jàre. Ẹ wò gbogbo.
Òun wá òun wá federal gidi gan, òun wá federal.
Wáìn wá ní. Ok, ẹ jẹ́ ká jọ wo kinní yìí. Ẹnìkan bọ́kọ ẹ̀jà, ó bọ ẹni yẹn bọ́kọ ẹ̀jà, ẹni yẹn tó wá lórí láyà, ó tún wá ń send message sí ẹ pé
Òun fẹ́ gbé báyìí.
"My bag, my bag." Then your response was, "Please don't come for now." Ó ní gbé sépè, ṣé pé yẹ kó gbé sépè ni? Yà, nǹkan tó dá sílẹ̀ láti wà lẹ́nu èyí báàgì ló ń gbé lọ tó fẹ́ sórí burúkú ni.
Àwọn tó ń support Wùnmí gangan lè ṣù gan. Àwọn tó ń support Wùnmí lè ṣù, as in àwọn tó ń support ẹ, even mi ì fẹ́ dárúkọ anything, ah, àwọn gangan lè ṣù. Kò dẹ̀ sí kó má ṣẹlẹ̀ sí wọn, kò sí kó má ṣẹlẹ̀ sí wọn, kó má ṣẹlẹ̀ sí family wọn.
Nǹkan tó wá dùn mí jù níbi ọ̀rọ̀ yìí, ṣé látijọ́ yìí, ṣé spokesperson àbí kí náà pe police àbí kí ló pe orí burúkú ara wọn?
They don't drop the man. They don't drop the man. They are against truth. That's their problem. They don't want to hear the truth.
Káàárọ̀ o. Ẹ káàárọ̀, everyone. Good morning, everyone.
Ẹ káàárọ̀, sir. Good morning, sir.
Yes. Ṣáìdì, wọn ò ní gbọ́ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ korò ni. Ẹ rí i pé nígbà tí wọ́n béèrè pé ṣé wọ́n fẹ́ kí bàbá Mohbad àti ìyá Mohbad ó papọ̀ láti wá justice fún ọmọ wọn, ṣé rí i pé gbogbo wọn jápa? Àbí kò yẹ báyìí sìn? Ẹ rí i pé gbogbo crowd yẹn ó die down kó tó di pé àwọn ẹnìkan ẹsẹ̀ wá lọ, wọ́n ẹsẹ̀ wá lọ ń pick ọ̀rọ̀, wọ́n ẹsẹ̀ wá lọ ń pick ọ̀rọ̀. Àbí kò yẹ báyìí sìn? Láti manipulate, láti sọ̀rọ̀ jáde. Wọ́n ti mọ̀ pé tí àwọn sẹ́yìn di gbogbo nǹkan táyà tí wọ́n sọ yìí, gbogbo àwọn ilé ìtẹ́ẹ̀dí tí wọ́n kàn sọ̀rọ̀ yìí, wọ́n kàn sọ ti ra àwọn yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, but bóyá kúkú ni, bóyá kìíní wọ́n, àwọn ẹni táwọn sáà defend làwọn sáà defend tiwọn. They don't want justice, they just want to defend that Wunmi. Àbí kò yẹ báyìí sìn? They just want to defend that Wunmi. Nàìjíríà, Nàìjíríà ni gbogbo àjọ wà. Àbí kò yẹ báyìí sìn? Tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé, gbogbo àwọn tó wà nínú ilé pátá, gbogbo wọn ni wọ́n kú. Ṣé ẹ sọ fún mi, ṣé ẹ máa sọ fún mi pé tí wọ́n bá mú àdúrà sẹ́gbẹ̀ẹ́ kan, àbí kò yẹ báyìí sìn, tí wọ́n mú Wùmí sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ẹ tẹ̀ túmọ̀ the funniest part. Láti ìgbà tó ti ń lọ kóòtù yìí, àdúrà ò rí kankan sán kóòtù.
Ṣé ẹ sọ fún mi pé ẹni sùúrù Ẹni sùúrù, ṣé ẹ sọ fún mi pé
Tó bá ti ní kàdúrà sọ̀rọ̀, ó máa nínú rùn òun.
Ṣé ẹ sọ fún mi pé ẹ wo gbogbo action wọn, ẹ ṣé ẹ máa sọ fún mi pé wọn ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad? Ẹ wọ́n máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, but they don't want to go that route.
Àdúrà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa ẹ̀gbọ́n ẹ̀ ní court coroner inquest Ìkòròdú bí ó ní ẹ pé Prime Boy ló pa á. Wọ́n wá bí wọ́n ní kí ló ètò yìí sọ pé Prime Boy ni, ṣé wọ́n rí tí Prime Boy pa? Ó ní Wùmí ló sọ bẹ́ẹ̀ fóun, pé Wùmí sọ pé Prime Boy àtẹ̀gbọ́n òun jà.
Hello, hello, sister. Ẹ àwọn question kan wà ẹ tán béèrè lọ́wọ́ àwọn people yìí.
Yes, sir. The next question they ask him, ṣe ló nọ́lú mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí nọ́lú mọ́lẹ̀.
Ṣé àwọn tó kàn different, irú woman the crown ẹ̀kan yẹn, mo kàn láì bí.
Ayọ̀mídé, good morning, how are you?
Bí lady Karimo ẹ ṣe fi, because ó kàn different yẹn, Wùmí lòun tẹ̀lé, òun tẹ̀lé yàn, ó ẹ béèrè àwọn question kan, ẹ wò ó báyìí.
Imagine a mother.
A mother,
A mother coming out to say Wùmí lòun tẹ̀lé.
A mother, ẹnìkan sọ, woman kan sọ pé tí ṣé kò bímọ ní.
Ẹ jẹ́ kí n béèrè question kan.
Woman yẹn sọ òun bímọ, òun bímọ ọkùnrin, ṣé Ta ló gbàdúrà kí ìròyìn ṣẹlẹ̀ sọmọ òun?
Prime Boy Prime Boy came out. Prime Boy came out, ó fi message wọn wá pé ìgbà tóun message Wùmí lélẹ̀ pé òun fẹ́ gbé back, kò reply ẹ̀ until ìgbà tó fẹ́ ṣe candle night tó send kìíní sí, kò reply ẹ̀, ó ní "Don't come." Màmá ẹ̀ náà, "Oh, don't come." Màmá ẹ̀ náà pè ẹ́ lọ́jọ́ tí kìíní ikú, bí màmá ẹ̀ ṣe sọ pé ara fóun, ó ní màmá ṣe ti gbọ́n kankan. That two statement, tó bá gbé tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ó tálì mọ́ra wọn, which means pé nǹkan kan ṣẹlẹ̀ ní ní ilé yẹn.
Ó fẹ́ ká ṣẹlẹ̀.
Ìyẹn aside.
Phone forensic, they cannot do it for us.
Yes.
Phone forensic lásán, they cannot do it.
Ìyẹn aside.
Ṣé a sọ pé wọn ò communicate ara wọn, gbogbo wọn?
Ẹ
They did not communicate themselves. Ṣé wọn mọ̀ communicate ìyàwó? Ṣé ìyàwó communicate mọ̀mọ́ ní ọjọ́ yẹn?
Ẹ máa wọ àwọn people yìí.
Àbí Blessing ò communicate wọn?
Ẹ má bínú. See, Nobody is supporting Prime Boy. Prime Boy náà, mi ò bá sọ̀rọ̀ rí. I don't like him. I don't like his lifestyle. Kò ń ṣe ní.
No, gbogbo àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí, mọ́gùn ni wọ́n.
No, nobody is supporting Prime Boy.
Ok, tí Prime Boy tó bá pé Prime Boy suspect ni wọ́n ní filẹ̀ náà, ṣọlọ́pàá máa filẹ̀ ní ṣọ́dẹ̀ ni wọ́n.
Ẹ nà àdúrà tó nínú òun tó ń béèrè question oríṣiríṣi lọ́wọ́ ẹ̀, ìgbà tó gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹ̀, I went to that inquest, ọ̀rọ̀ Prime Boy ló ń dì mẹ́nu. Lọ́ọ̀yà ẹ adájọ́ yẹn wá gbé kúrò lórí ọ̀rọ̀ Prime Boy, wọ́n wá ń gbé sórí ọ̀rọ̀ inú ilé wọn pé gbogbo yín lẹ wà nínú ilé, kí ló ṣẹlẹ̀ nínú ilé gangan? Ó bẹ̀rẹ̀ sí í dinú mọ́lẹ̀, ó nínú Tí bá sọ fún yín pé ẹni tó dinú mọ́lẹ̀ tó ní pé kó lọ fún ní 5 minutes kó fi rest, ṣẹ́ sínú lọ rà níta tó lọ mú níta.
Wọ́n mú Prime Boy, wọ́n mú Spending. Wọ́n mú Prime Boy, wọ́n mú Spending. Níbo ni nọ́ọ̀sì wà tán ṣe mú nọ́ọ̀sì?
Wọ́n mú nọ́ọ̀sì náà.
Yẹ ṣé nọ́ọ̀sì ẹ ti rí coroner inquest rí ni?
No.
Why?
No.
Why?
Níbo wọ́n ti rí nọ́ọ̀sì ní coroner inquest?
Me, I will go now, but the only thing I will say that I'm still saying is Wunmi has a lot of questions to answer.
Ẹ tó bá máa sọ wọn ní bíbá ẹ̀kọ́ ló ti máa sọ pẹ́yìn kọ́ ni kinní.
Yes, we are not telling her to say it because in the first place, all the police tó ní kó lọ sọ fún yẹn, all the adájọ́, we are not the one that started this justice in fún Mohbad.
This you said Àǹtí, ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan.
Àwa àti the whole Nigeria ló bẹ̀rẹ̀ justice pé they want justice for Wunmi.
Nǹkan tí mo ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, ẹni tó bá ti ní àbúrò àbí tó bá nẹ́gbọ̀n, ṣé àwọn ọmọ Gen Z bàbí tó wà ń tà á sìn, tó bá lọ gbọ́ ọmọ kan wálé, ẹ ṣáà máa ṣọ́ wọn dáadáa, torí àwọn ọmọ tó wà ń tà á sìn, wọn ò gbọ́ kankan.
Ṣé ló ti ń ṣe mí kàyéfì pé mi ìrírú èrí láyé mi? Àní màá tún sọ fáǹtì mi pé ẹjọ́, ṣé Wùmí yìí dẹ̀ nẹ́jẹ̀ lọ́rùn ṣá?
Look at this, they are
Like, mi ò rírú kíní yìí rí o. Kí ọmọ kékeré bẹ́ẹ̀ yẹ kí ọkọ ẹ̀ kú. They spoil this case in the first place by donating that money to her.
Àwọn àǹtí ni, àwọn àǹtí ni, àwọn àǹtí, àwọn
She want to move on. Èmi náà, kò sẹ́ni tó máa rówó tí ò ní try láti move on pẹ́ni tó kú ti kú. Ó máa fẹ́ move on.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ṣé rí nǹkan tí èmi kàn fẹ́ contribute ni pé àwọn èèyàn fi nǹkan tó yẹ kán sọ sílẹ̀, tó yẹ kán ṣe, wọ́n fi lẹ̀, wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe. First question ni pé kí ló jẹ́ nígbà tó wà lọ létà lọ pé auxiliary nurse tó wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, pé tó bá lọ, tó bá gbé lọ sọ́sibítù, wọ́n máa bèrè pé kí ló ṣẹlẹ̀, ta ló mú dẹ̀ á di police case, wọ́n wá hide ẹ̀.
Amen. Amen.
Wọ́n fi kú. Wọ́n yẹ wá sọ pé ẹnìkan wọ́n ló mọ̀nì, ṣé money tó ṣe mọ̀nì yẹn, òun fẹ́ jí ọkọ ẹ̀, ẹ tó yẹ kó jáde kó tara, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, kó jáde kó tara, kó tara. Wọ́n ló mọ̀nì.
Ẹ̀sà, ọ̀rọ̀ méjì tèmi ti gbọ́ lẹ́nu létí yẹn ìgbà tó béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí ló ń ṣe lọ́wọ́ ńgbà tí náà ó lóun ṣe Indomie lọ́wọ́. Nọ́ọ̀sì tẹ̀lé pé ó ń bọ̀ láti Kútọ́nù, which means pé case yẹn wọ̀ tẹ́ fi lè pè èèyàn láti Kútọ́nù ó wá.
Sẹ́rí, Ọlọ́run dáríjì mí, nǹkan tó ṣe pọ̀pọ̀ ẹ̀, according to wọn lòun àtìyàwó ẹ̀ ló jà, bóyá tó ti ń drag, bóyá àwọn ló stab ẹ̀ tó ń pé máàkì wà lára ẹ̀.
Yes, that's what I'm thinking.
Wọ́n mọ̀ pé Tó bá dé station, wọ́n á sọ pé kí ló ṣẹlẹ̀ sí mi báyìí, ẹni báyìí ló ṣe
Probably being. And Mohbad being a celebrity, tó bá gbé lọ sí hospital, wọ́n máa mọ̀ káàkiri pé wọ́n gún Mohbad o, wọ́n
Wọ́n mọ̀,
Má gbàgbé pé bọ̀bọ̀ kan jáde ńgbà kan tó náà rí bóun kí o.
No, propaganda nìyẹn.
Propaganda nìyẹn.
Nìyẹn.
Dead on arrival nígbà tó dé hospital, dead on arrival náà kọ́ sórí kinní ẹ̀. Ó ti kú ọ̀rẹ́ nìkan tó gbé lọ sí hospital, dead on arrival náà kọ́ sórí kinní ẹ̀. Ẹ́ ok, gbogbo tó wà ní mọ́tò ẹ̀, gbogbo tó wà nílé at that time, gbogbo ní suspect, everybody. Ìyàwó ẹ̀ ní number one suspect. Gbogbo wọn àti wà lọ́dọ̀ ẹ̀ 72 hours yẹn, gbogbo wọn ní suspect.
Àwọn àǹtí sọ pé wọ́n kó gbogbo wọn lọ sí station, kó ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àwọn àǹtí wọn ti sọ bẹ́ẹ̀ pé wọ́n ti kó Wọ́n ti
Wọ́n ṣe yẹn. Wọ́n ní kò sí.
Ẹ ṣáà gbọ́ ṣá pé
Ìyábọ̀ tó jáde, oní ilé ní Mohbad kú sí. Báwo ló ṣe mọ̀ pé
Mr. K plenty, right? Ẹ ṣáà gbọ́ pé wọ́n nínú autopsy, wọ́n ní kò sí stabbing. There is no stabbing, kò sí mark ọ̀bẹ lára ẹ̀. So kí la tún sọ fún
Madam, ṣe gbọ́ pé wọ́n lọ sí Amẹ́ríkà tó ń gbé ní sample lọ?
Fashion my sister.
Wọ́n sọ pé wọ́n ò rí sample ẹ̀, pé wọ́n ò rí sample kankan l'Amẹ́ríkà ní tó ń gbé kinní ẹ̀ lọ.
They said it's a lie. That place they say they took him to is not the one.
Kò sí ẹni tó lè gba report èèyàn míì láéláé.
It is well.
Lọ́ọ̀yà, dókítà ni wọ́n máa lọ fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn. Àwọn ló ń ba case yìí jẹ́. Wọ́n kàn ba case pátápátá
Madam, àwọn kọ́ ọ̀rọ̀ money ogún náà fẹ́ jẹ, àwọn tó fẹ́ jogún ló ba gbogbo ẹ̀ jẹ́, ogún ẹ̀ ló wọ̀
Wọ́n fẹ́ bá wọn pín ní so kọ́yìn kò sí stabbing.
fẹ́ bàjẹ́ fún ni. Gbogbo ẹ̀ ló máa jẹ̀yà ẹ̀ lọ́kọ́lẹ̀. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ọkàn wọn ò lè balẹ̀, ọkàn wọn ò lè balẹ̀. Ó dìgbà tó bá sọ tọ́ka tó pa bọ̀bọ̀ yẹn, ọkàn wọn ò lè balẹ̀.
I ṣáà know Wunmi has something she's keeping.
Yes.
Gbogbo wọn yìí. Ṣe fẹ́ gbọ́ àti bàbá Mohbad tán náà, wọ́n rí ẹ̀jẹ̀ nínú ilé.
Ó ní nǹkan tó wà.
I'm very sure kò sí bó ṣe lè burú títí. Àwọn tó wà nínú ilé yẹn, they would have given baba Mohbad hints that nǹkan báyìí ló ṣẹlẹ̀ o tí Mohbad fi kú, but everybody want to make money out of it. Èmi ni ready láti sáré sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ because of the money and fame they want to make out of effect.
Àdúrà tó jẹ́ àbúrò ẹ̀ kò sọ́tọ̀ ìyẹn, òun wọṣọ kiri, òun jogún, ṣe gbogbo ẹ̀ kiri, òun kọrin ẹ̀gbẹ́ kiri, bàbá gan ṣe record, ìyá gan pé ó yẹ kó tẹ̀lé jòsí.
Ẹ sà, ẹ má bínú sà, ẹ kì í sáré kọ́ọ̀tì ẹ. Sister Kiki, ṣé ẹ rí pé máàlù máà tí ẹ̀kọ́ ni máa pè guy King White yẹn, kí ló tó máa gbé? Ó lọ ń pe màmá ní orí fún òwá gbé sí speaker, ó tún lọ ń pe òun mi. Guy yẹn ṣe, ó ń ṣe nǹkan kan láàrin yẹn o. Guy King White yẹn, òun ló gbé màmá sórí fóònù lọ́jọ́ yẹn. Ẹgbẹ́ èdè tó pè, ẹgbẹ́ ọkọ̀ tó sọ.
Èmi ò tẹ̀ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ because èmi ò really involve
Ó sọ pé mo ti bá màmá sọ̀rọ̀ lẹ́yìn, ọ̀tọ̀ nìkan tí màmá wa sọ, nǹkan tó lọ sọ lọ́dọ̀ Ọ̀túnba nìyẹn o. Bóun ti bá màmá sọ̀rọ̀ lẹ́yìn tẹ́lẹ̀, ọ̀tọ̀ nìkan tí màmá wa sọ ní orí live. Òun ló tún jẹ́ kí màmá tún wá sí orí kinní lẹ́yìn sí gbogbo voice note. Damage control ló ń tà láti ṣe. Ó lọ bá pé
Ẹ tiẹ̀ dúró náà ṣe má bínú. Imagine all the strength, all the strength téèyàn fi ń pè wọ́n. Ṣó yẹ kó ní strength pé lágbájá kan tó ó ń pè wọ́n, wọ́n ń gbé, èèyàn kan ń pè Wùnmí, ó ń gbé, èèyàn kan bàbá Wùnmí, ó ń gbé? No, these people are not focused.
Wọ́n lè kàpọ̀ àwọn mọ́ọ̀nù.
Wọ́n lè sọ pé wọ́n mourn. Are they supposed to have that strength? Their strength should be on getting justice for their son and husband. Kò yẹ kó ní gbogbo strength ẹjọ́ rojọ́ fẹ́lẹ̀, rojọ́ fẹ́lẹ̀, rojọ́ fẹ́lẹ̀. Ẹni tó kù kì í ṣe chicken, kò kì í ṣàdìyẹ náà.
Ẹ káàárọ̀.
Ṣé wọn ò mọ nǹkan tó sọnù ni?
Ọmọ ogun yẹn ló mọ lójú.
Èmi ò rí irú eléyìí rí o.
Ẹ káàárọ̀.
Ó ti wò pé òun á lọ́kọ̀ mi pàápàá tí case bá kúrò lẹ́nu. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Mo kàn fẹ́ jẹ́ kí everybody notice nǹkan kan. Mo ò tí sọ̀rọ̀ lórí Mohbad rí látijọ́ tó ti ń sọ, but mo notice nǹkan kan, and nǹkan kan tí mo dẹ̀ notice, ó wà vital gan. Ẹ fi gbogbo bàbá Mohbad àti ìyá Mohbad, everybody lè jẹ́ notice pé gbogbo àwọn tó wà nílé yẹn, gbogbo wọn tó wà nílé ńjọ́ tí Mohbad kú, kò sí kan nínú wọn tó sì jáde síta kó sọ̀rọ̀. Kò sí kankan nínú wọn tó jáde síta báyìí kó kọ̀.
Wọ́n ti sọ́dà ṣírí.
But àwọn tó wà ń ta bíi Prime Boy, bíi everybody, Karimo, everybody jáde, all express feelings wọn. Inú body language gbogbo wọn, all wà guilty. Body language everybody ó wà guilty. Wùmí ò tí ì jáde for 11 months, ó dẹ̀ ń gbé bàbá ṣe lórí fún.
Wọ́n kò sí lọ́wọ́ ẹ̀ bá mu ẹ̀ lọ́bìnrin ẹ̀ tẹ̀ ẹ̀ fún lókà ẹ̀ bá mi.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, ọmọ ẹ tó ṣe ṣiṣẹ́ yẹn, ọmọ ẹ tó ṣiṣẹ́ yẹn, wọn ò lè sọ̀rọ̀.
ọmọ
Ọmọ ẹ tó ṣiṣẹ́ yẹn, quite alright. Kò sẹ́ni tó stupid now. Ọkọ ẹ kú, ò lè sọ̀rọ̀, ò sunkún gan, kò sẹ́ni tó rí ẹ tó sunkún lẹ́ẹ̀kan rí.
Ẹ má dáhùn. Àwọn kan wá sọ pé you are not involved, but you are calling one person. I will, from now till next year, till upper year, the only person I will call is Wunmi.
Ẹ̀tọ́
Because she is the main with her husband. That's her age o. Nínú bá ṣe mọ bí sentiment ṣe wà nílùú yìí, she is the main person. She is the main person to give Mohbad the justice Mohbad wants. She is the one, òun gangan níjọba fẹ́ rí. I will tell you this now. The person the government wants to see, the person they want to see her pain, being in that young age, is Wunmi. If she had that young age and that pain to come out, Mohbad would have gotten that justice by now. So stop saying I'm mentioning her. No, òun ni màmá dárúkọ. Because tí Mohbad bá sì wà láyé dìsìn, òun àti Wunmi lọ́jọ́ máa wà.
Wùnmí ni.
Òun kí Mohbad tó rí bàbá ẹ̀ àti ìyá ẹ̀, Wunmi ló máa kọ́kọ́ rí.
Ó tẹ̀lé lọ ṣó, ó kú sílé, ó wà bẹ́ẹ̀. Ó number one suspect.
Allegedly, Wùnmí ló pọkọ ẹ̀. Allegedly. Tó bá jẹ́ ní kankan ló pọkọ ẹnu ilé yẹn, Wùnmí á ti sọ̀rọ̀.
A ti sọ̀rọ̀ yẹ́, a ti pariwo síta.
A ti pariwo, kò ní lóyàn láṣìírí.
Ẹ wò sá o, ẹ wò sá, ẹ wò ní ọ̀nà yìí. Ìwọ kan náà ni bàbá débẹ̀ ló ní bàbá ẹ lọ ro. Ìwọ kan náà ló tún sọ pé Prime Boy ní kọ́. Ẹ wo ọ̀rọ̀ méjì. Ah, àwọn people tí àwọn people yóò wọ́n ọ̀rọ̀ tó oníkan lọ ro, ó tún ní ẹ mú Prime Boy, Prime Boy ló bàjá. Àdúrà dẹ̀ ń sọ pé ìwọ ló sọ fóun pé Prime Boy.
Àdúrà ẹ olùsílẹ̀ àdúrà ẹ ìbò wà nílé pẹ̀lú wọn. Ìbò wà nílé.
Kò lè sọ̀rọ̀, wọ́n ti kúnlẹ̀, kò lè sọ̀rọ̀.
Wọ́n ti promise ẹ̀, wọ́n ti promise ẹ̀ pé wọ́n ló máa dojú.
Kò sọ̀rọ̀, wọ́n ti kúnlẹ̀. Wọ́n ti kúnlẹ̀.
Kọ́ gbàgbé money yẹn gangan ló kó wàhálà lẹ̀ pa wọ́n money, wọ́n money, wọ́n gba cheque, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n fún wọn lówó. Mínísítà ẹ̀ àwọn senator ń lọbẹ̀, wọ́n fún wọn lówó, wọ́n náà money.
Ẹ ṣàkóso owó. Lọ wọn ọ ti múlẹ̀.
Ẹ wo
Orí èlò lọ fún wọn àárín lára wọn náà. Kí ẹ wọn.
Ẹ wo ìyàwó máa ń tán pa ní Ifẹ̀ tó kú sókè yẹn. Ẹ wo ìyàwó ẹ̀, ẹ wo bó ṣe yàwó sórí íńtánẹ̀tì, tó yàwó sí gbòòrò. Ìyàwó máa ń tán pa sí Ifẹ̀ tó kú sí hòtẹ́ẹ̀lì nífẹ̀ẹ́, ẹ wo bó ṣe yàwó sí gbòòrò. Ẹ wo bó ṣe mọ̀nà, ó mọ̀nà, ó dẹ̀ yàwó, ó dẹ̀ pariwo lórí íńtánẹ̀tì, "Ẹ gbà mí o, Ẹ má jẹ́ kí àjọkọ̀ mi gbé o, ẹ má jẹ́ kọ́kọ́ mi kú gbé o.
Irọ́ wọn náà mọ 24 years old ni, kó sì kéré, ó dẹ̀ ń dókú.
Ó sì kéré, wèrè wo máa lo àwọn idea sentiment kìíní yẹn.
Bàbá tí abalárúgbó lé, kó jẹ́ 90 years old, kó jẹ́ 80 years old, kó jẹ́ 100 years old, a máa bara jẹ́. Ká má tí ì sọ pé ọmọdé.
Sorry sir, Àwọn alákan ṣe kínní, Mohbad ti sọ̀rọ̀ lẹ̀, àwọn alákan tẹ̀lé.
ìyàwó.
Ó ti sọ fún tó bá pa mí, wàá jẹ̀yà ẹ̀, gbogbo ayé àmà everything tó mọ̀. Bọ̀bọ́ ẹ̀ ti sọ̀rọ̀ lẹ̀, but àwọn èèyàn ò tẹ̀lé kínní yẹn.
Ẹ̀gbọ́n, nǹkan tí ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó ti divert everybody.
Very useless girl.
Bọ̀bọ́ yẹn sọ two statement lẹ̀.
Ó ti mú statement
Two statement yẹn, ó ti sọ ń pa ìyàwó ẹ̀, ó dẹ̀ ti sọ ń pa Naira Marley.
Orí níbo orí o fẹ́ orí bo ni fóònù mi wà, o fẹ́ máa post message after tó ń bá kú tán, àbí? Ó ti sọ gbogbo ẹ lẹ̀ pọ̀, àwọn èèyàn ò rí yẹn mọ́, wọn ò rí sí mọ́. Ẹ ló ń mọ̀.
Ọlọ́pàá ò bá bí pé ibo ni fóònù yẹn wà. Ok.
Bọ̀bọ́ ẹ̀ dẹ̀ sọ yẹn, Very Dark Man sọ, Very Dark Man sọ, wọn mú lọ́ta. Ó ní the number one suspect is Wùmí àtàwọn tó wà ń bẹ̀ nígbà tí bọ́bọ́ yẹn kú. Orí tẹ́bá ń accuse àwọn kan, àmì òun sọ pé wọn ò lè ṣe òṣùwọ̀n, ẹ máa accuse ẹ kó gbogbo wọn àti Ramali o, Asamlari o, ẹ pass gbogbo wọn kẹfọ lọ sọ tiẹ̀ tó bá mọ̀ pa ẹ̀. But ẹ ọ̀rọ̀ rí yẹn ṣe.
Ìgbà tí ó kọ́kọ́ kú, ó parọ́ fún wa pé infection ni.
Ẹ wọ́n lè fẹ́ sọ.
Infection ló kọ́kọ́ tó pa.
Ìgbà wọn
Ìgbà tó
Nǹkan tó lọ sọ fún Gistlover ni, ẹ mọ̀ pé àwọn àti Gistlover jọ wà ní nǹkan tó sáré gbé síta nìyẹn. Later náà ṣẹ̀ tí wọ́n, àwọn àǹtí wọn náà ló tún sọ pé kinní wọ́n wá lọ́bẹ̀ pẹ̀lú ṣé senator kan tí yẹn ṣorí bí orí àlòkù Ford.
Ẹ ṣètò ìjọ kan ti yí dànù náà, ti yọ dànù.
Wọ́n wá lọ lọ́bẹ̀, wọ́n wá kùn sí Mohbad létí, gbogbo wọn ṣe kùrùkẹrẹ kan, wọ́n gbé envelope àti tó díke, gbogbo wọn ṣàṣe, wọ́n ṣe bí kinní bẹ̀.
Ni pé Liam yẹn, ó ti fún ní stigma tó máa bá sí tó máa fi stigma tó wà lára Liam.
Ó máa kíní crown ẹ̀kan yẹn káyán gbé mi sókè ńgbà tó ń sọ̀rọ̀ ẹ̀, tó ń sọ̀rọ̀ bí àwọn ìṣòro tó dàbí pé Amẹ́ríkà bí Ghana ló lóun wà, tó ń sọ̀rọ̀ bíi pé kíní ẹ̀ kò bá gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó "I stand with Wunmi, I stand."
Ọlọ́run.
Ẹ kàn ọkàn ń sọ̀rọ̀ blindly. Kò sẹ́yìn bọ̀dẹ̀ tó sọ pé òun ló pa bọ̀. Ẹ yẹ ká mọ̀ pé ok, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Gbogbo sílẹ̀sì tọ́nà kọ kò sí nǹkan ẹ I'm cooking Indomie, I'm cooking kinní kan, ọkọ̀ ẹ kú, ẹ péyàn láti Kútọ́nù. Ẹ mọ bí Kútọ́nù ṣe jìnnà sí Nàìjíríà sí.
Ẹni tí ò lórúkọ, tí ò lówó classic, á lọ sí hospital. Èyí ó celebrity wà nulẹ̀, ẹ̀ẹ́dẹ̀ pé ọ̀gá ìlọ láti Kútọ́nù wá treat yẹ, so something is fishy.
Ṣẹlẹ̀ àwọn ìyá òṣì tó kọ̀ wà lórí platform, tó wà lórí black cap nígbà mi yẹ kọ́kọ́ máa gbé wọn ṣépè sàrà because wọ́n ń ṣe ìyá rárá rárá.
Ó béèrè kí ló ṣẹlẹ̀ tẹ́ fi gbò mọ́lé, tẹ́ ẹ̀ gbé lọ sí hospital? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ fi gbé lọ sí hospital? Ṣé kò lówó ni?
Àwọn ọ lè ní kò ẹ̀hẹ́n, ṣèbọn sọ pé ó fún mọ́tò lẹ́sẹ̀, driver dà, mọ́tò dà.
Ẹ̀fáyì kò sí anybody tó ní yẹn. Wọ́n sọ pé nìkan ló pa ẹnìkan, ló ṣe gbá ẹnìkan, ló ṣàwò. Ah, wọ́n ti bà case yìí láti bẹ̀rẹ̀. Money náà fi bà case jẹ́. Money, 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 ó money, ó money, ó money, wọ́n money kàtà fi bà case jẹ́ nìyẹn. Ẹni yẹ kó jáde.
Àwọn ìyá wèrè ó ṣe tán, ó ní òun náà bí ẹ ní ṣáà ti sọ advice téèyàn máa fún àwọn young guys tó wà ń tà ń sìn, àwọn ọmọ tó wà, kéèyàn máa ṣọ́ wọn ìkọ̀síkọ́ tó ń rè.
Ọmọ lọ ra property, ó kọ orúkọ ìyá ẹ̀ sí, wọn ò rí yẹn sọ sí. Bàbá nìkan lẹ̀ ń bully, ìyá nìkan lẹ̀ ń bù. Ọmọ fúnra gan number one suspect.
Oh wow. This way.
Àwọn ọmọ tó fẹ́ ṣe JAMB wà ń bẹ̀ ẹ lọ ń kó fún
Ẹni à ń jẹ èèyàn, ikú tó pọ̀ ọmọ ẹ̀, ikú tó pọ̀ ọmọ ẹ̀ kò sọ ẹ wá dáwó fún.
So yẹn tí so kí wàá ní kí wàá lọ sọ lánàá ìwà tí
Ó ní ṣé ìyá Mohbad àbí?
Ìwà tí àwọn bá dìjẹ́ ju wọn, kí ló wá ń sọ?
Ẹ kíní ẹ wá gbọ́ kíní pé kíní interview ẹ, ó pè lórí fóònù. Ẹ kí ẹ White Lion, White King White. Imagine pé òun àti ọ̀nà àná yẹn ọjọ́ connect òun àti Wùmí papọ̀ ọjọ́ ríra. Wọ́n ní ìyá Mohbad ṣáà ń bẹ wọ́n bẹ Wùmí jọ settle matter tó wà láàrin wọn.
Kí láwọn àbí àwọn wa sọ? No, Wá bí àwọn lè fẹ́ gbọ́.
Ah, èpè. Èpè àwọn àgbàgbọ́n tó náà fẹ́ gbàwẹ̀ báyìí sí àwọn òṣèré gbà mọ́ báyìí o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ah, anybody fọ́ sára ni o. Wàláì. Imagine, I was just perplexed yesterday. Mo wà sad. That woman is a very useless woman.
Kí wíwá Mohbad tún lo sàkámàdì fún yín, á ti ń ti ta.
Bàbá scam burúkú. King White pé ó pe ìyá Mohbad lórí fóònù sórí láìfẹ́ lánàá. Ẹ fi ẹbí wálẹ̀ o, ẹ má palẹ̀ àmú o, ẹ fi Wùmí lẹ̀ o. Ah, òun ṣépè fún mi o.
2 million kọ́, ibo ni 2 million wá wà báyìí sí kò ló fẹ́ mọ́ nìyẹn.
Imagine, I don't even understand. Ìwọ́n pàṣẹ wá ní pé
Ẹ jọ náà, ṣé wọ́n ti fún àmà ní 2 million ní àbí kí ló ṣẹlẹ̀?
Àwọn jókèmù ti owó jókèmù ó dà tí platform jókèmù ó ti gba ti platform jókèmù.
Bóyá àwọn tó bá wà ní platform mọ̀mí jókèmù yẹn, àwọn àìtúnà ló pọ̀ jù níbẹ̀.
The music ẹ wá mọ.
Wọ́n ti rí nǹkan kan. Bí wọ́n ṣo if you check am you.
Ṣe sọ́nà
Torí ẹ̀ ló ṣe subject fún wọn lánàá tó fi lọ ń bẹ̀bẹ̀ tó lọ ń bẹ̀.
Ṣé mo kọ́ ní platform yìí ní last week, mo ti rí Tọ́lá ní tí Tọ́lá ní dẹ̀ ń gbé mi lẹ́nu, mo sọ wípé no, pé kó má máa sọ ẹ wẹ́ẹ́lẹ̀ Kàrímọ́ mi ò bẹ́ẹ̀ jà. Mo ní, What are you talking about?" But mo dẹ̀ rí pé kò sẹ́ni tó sọ̀bọ̀ pé kò ní mo fẹ́ lọ sùn, mo kò get offline ni.
You know, my problem with her is she's, you see, there's, let me tell you, let me be honest with you. There is nothing that cannot be done. It's just that, unfortunately, some people have just, like I would say, what Tolani does sometimes, for me, not wanting to listen to other people, it's not a good thing. You need to listen to other people. And
Ó ṣe máa rò pé wọ́n ló gbọ́n jù.
That is what I wanted to say.
Fine, nǹkan tó fún ẹ ní ọba ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní leak secret Jòsí, ìyẹn ló fún ẹ lọ́wọ́ àná. Ó ní Ipe Jòsí ń bá ẹ sọ̀rọ̀, so what?
No, there is nothing.
So freaking what?
Kò yẹ ká trust ẹ gan. Ìwọ gan, ìwọ tó lè betray Josie tó kí wàá ní trust tó wà lára
But going to make Wunmi do what you made her do yesterday, Tolani, that was completely wrong. See, where I come from, we have a lot of self-esteem. Ah, kí n gba nonsense of that one. And I don't think that should be done. You shouldn't have asked her to do that. How many times will she go crying out begging people?
Kí ni gbogbo òṣì yẹn? Kí ló ń ṣe Tọ́lá nínú?
Ṣé secret wà ń bẹ̀ ni? Ṣé secret wà ń bẹ̀ ni tẹ́ ẹ̀ hide? Nǹkan tó fẹ́ gbé jáde kó gbé jáde.
Àbí náà.
Tó bá yẹ pé òun ló máa help wa fún justice yìí, kó gbé jáde. Àwọn ò fọ́.
Now let's even say yes, I agree. Family ọkọ ẹ̀ ni. But she's going to move on.
Somebody say that let Pinky finish our submission. I think Pinky is still working because I just had to. Olori, please read comments. Okay.
I think it's
Ejeki, please, can you mute? Let Pinky finish her submission because I know she said she's at work.
It's
Honey, honey, for real. Pinky, are you still there or you are busy at work now?
I'm inside though. I'm
Pinky, are you still there?
Olori, I'm still here, but I've said all what I have to say because I'm getting unnecessarily emotional and I don't want I don't want to start crying.
I know.
I'm getting unnecessarily emotional right now.
I understand. I know. Sorry. Sorry.
It's very annoying, honestly. Káwọn èèyàn dẹ̀ máa ti ọmọdé yìí síta.
Annoying.
For I had to tell even Telling me the other day pé ìjọ ẹni kó má máa jáde, kó máa sọ̀rọ̀ every time, kò dá mi like ni ó máa ń break heart mi, honestly. Because I know they put her under, you can feel it from her voice that she's under so much pressure. And as we said, if this thing works on your psyche, your self-esteem, this girl is going to court soon. For God's sake, ẹ má máa jẹ́ kó máa sọ̀rọ̀. Ó ń lọ sí inquest very soon. Adébẹ̀ ń ṣe because when you talk like this, báwo ló ṣe fẹ́? Anyway, I trust Wunmi will talk very well.
Ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ń bọ́ sí bọ́ọ̀bù yín. Ṣé mo pé nǹkan tí àwọn jòsí tó ṣe, ṣé mo pé game ní ṣá? Ṣe believe pé game lọ play?
Eh, because inquest wà ní corner náà, wọ́n sáré fa màmá Mohbad sọ́dọ̀ wọn.
Wọ́n ò fa o, they are not ready to accept her o. Game lọ fi ayé Bọ́sẹ̀ gbà láti wá kí a lè drag ẹ̀ káṣírí kó lè jáde torí ọmọ wọn lérò pé ah, àní ẹ̀ lè pọ̀n. Ẹ wo bí Bukky, ẹ wo bó ṣe sáré bẹ́ bọ́ta lánàá pé game fail.
Some people are asking why people allow Wunmi to be talking to Tolani. What kind of question is that? Can people continue to shut her down from talking to whoever she wants to talk to? Tolani was on the case too now, so they have access to her. It was Karima that gave Wunmi's number to Tolani long time ago.
Wọ́n believe pé ìyá Mohbad máa ní secret. Ṣé ẹ̀yin ìwé ọjọ́
You forget Ìyá Mohbad, let hear Tolani
Wọ́n dẹ̀ ń pariwo àwọn ti gather 2 million, àwọn ti send 2 million sínú account o, sínú account ẹ̀.
Are you saying wọn fún lówó tó ń sọ yẹn?
Ó lè ní Bọ́sẹ̀, ọmọ kódé náà ní Bọ́sẹ̀ tó bá ti gbọ́rọ̀ owó.
151,000 no send this account with proof.
Wọ́n mọ̀ pé o lè ní Bọ́sẹ̀ tóun náà bá
Are you saying they didn't give her how much? Wọ́n ní ó gba 9 million àbí wọ́n fún 9 million?
Irọ́ ni.
Game lọ play. They play game.
151,000.
Okay, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín something that Liar said months ago at the beginning of this case. I'm the type that, you see, when somebody says something to me privately, like not everything I needed to repeat, but tí nǹkan bá ti ń dàrú báyìí, èèyàn gbọ́dọ̀ máa sọ kẹ́lẹ̀ nítorí because kí Ọlọ́run kí mind yẹn lè clear pé okay, mo sọ síta. What she was telling me about Ìyá Mohbad nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe life was pé ó lá àwọn ọmọ sickler lọ́wọ́. Wípé there's so many issues bọ́n ṣe ń róúnjẹ jẹ and all those things. Terry, no matter how much we look at all those things, if it is true, I don't know if she fabricated that or she just needed sympathy from me or kí n lè máa send owó and all that. I don't know how far it's true. But mo ní other sources now tó jẹ́ pé wọ́n lọ wo Mama Mohbad tọ́rí àwọn ọmọ yẹn bó ṣe jẹ́ sickler. Téèyàn bá pick wọn up tó bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn lóòótọ́, you tend to lean towards that person. Liars prove herself to be somebody to lean towards, tó ń try láti help ẹ̀. Ó ṣàwọn rí pé òun ló máa take charge, òun máa ṣe. Mo á wo dáadáa, mo wo gbogbo dynamics ẹ̀, mo wò pé can you even afford it? You are not even living that well either. So for you to take that responsibility now, ó ṣẹ̀ṣẹ̀ ń clear sí mi, ó ṣẹ̀ṣẹ̀ clearer in the last couple of days nísìnyí pé oh, ó láwọn tó ń fund ẹ̀ pé ó yá, lọ tọ́jú wọn kó lè mú ìwọ̀n over.
Yes. Ulterior motive.
Do you understand?
She had an ulterior motive.
Nǹkan tẹ̀mí rí nìyẹn. So because remember ìgbà tó tún láyà tún dúnrún mọ́, ó dúnrún mọ́ one doctor ta ní láàrin wọn, one young doctor ta ní láàrin wọn gbà yẹn tí wàhálà yẹn ó ṣẹlẹ̀ gan. Ìgbà tí ìyẹn wá sórí platform mi tí mo yọ̀ mọ́, ó ní láti máa sọ fún mi pé but ní àdúró ọ̀rọ̀ tóun ti sọ pa doctor yìí, kí lè tí mo ṣe yọ̀ mọ́? Mo ní I was not there and not whatever you tell me privately, I cannot take it over anybody. I cannot just run with it. Am I stupid? Like, as grown up as I am, no, I can't. Àbúrò ló jẹ́ sí mi. O lè kàn ní bí sọ̀rọ̀ sí mi, sọ̀rọ̀ fún mi sì kọ́ yẹ pé kí n má gbọ́ tẹnu ẹni yẹn, kí n kàn déédéé mú ẹni yẹn lọ́tà, ọ̀ kí n má kì í mọ́. Ẹni yẹn lóòótọ́ lóòótọ́ dẹ̀ ń lọ lóòótọ́. Ó dẹ̀ testify àwọn oògùn tó ń rà. So these people are not healthy. They're sicklers. So there's so many things ṣe pé àmọ́ publicly. Òun lèmi ṣe ń sọ bẹ́ẹ̀ pé kì í ṣe pé mi ò condone nonsense. I do not. I don't tolerate any excesses. But I'm just telling you that tí wọ́n bá ní very horrible dynamics, ó máa jẹ́ kó wà prone to like be succumb to what they shouldn't have succumbed to, especially that Ìyá Mohbad. Because bó ṣe bẹ̀rẹ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, to me, èmi believe pé that is the real Ìyá Mohbad. In tó wá ṣẹlẹ̀ almost a year later, that's circumstantial. That's the way I see things. I see things like in a lawful way, in a very, very civil way, in a sensible way. I don't allow emotions to take me over. Ṣé ní ẹ lè ṣe mí right now, kéèyàn bú mi sìn? Mo máa examine bá ṣe bẹ̀rẹ̀. Mo máa find excuses why all of a sudden ajá tó rí èèyàn tó bẹ̀rẹ̀ sí tó ń jùrù, tó wá rí mi tó ń gbọ́ ejò lọ́wọ́ ná. To me, fine, she did wrong. Drag her. I'm not gonna say don't drag her. But you have to remember that the true her was bó ṣe ṣe nígbà tí ọ̀rọ̀ yẹn hot, nígbà tí ọmọ ẹ̀ ṣe kú tó ṣe sensitive, ní tó ṣe yẹn gangan ló jẹ́ ní ọ̀dọ̀ tèmi. Ṣé ní tó wá ṣẹlẹ̀ going to a year later, honestly, àwọn aftermath ni, kò ń ṣe òun nìyẹn. I'm not gonna stand that that is her. I will be an hypocrite tí wọ́n sọ pé that this is her. Nǹkan tó ṣẹ̀ṣẹlẹ̀ in the last few days, ìdúró tó dúró láti ìbẹ̀ṣẹ́ rí tẹ́ bá bí mo ṣe mọ̀ yín lénìí, bí mo ṣe bá mọ̀ yín ní dáadáa ni máa ń dìmú, máa dì sọ́wọ́ sí mi. Ṣé tẹ́ bá wá ṣe nǹkan tí ò tọ́ tó disappoint mi, mo máa ro dáadáa tẹ́ ẹ ta fi bẹ̀rẹ̀ yẹn. Tó bá yẹ pé èèyàn burúkú ni, àti ilẹ̀ yẹn ni ò ní ti dúró tí wù mí. Eléyìí tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ sí, iná irọ́ tó ń dá, iná burúkú tó ń dá, ètò tó ń ṣe, àṣàṣì tó ń ṣe, òun ni ó ló manifest. Òun ló dẹ̀ ní kó lọ di òpó Kristi ẹ̀ mọ́. Tó wáyé pé lóòótọ́ Christian ni, kó lọ di òpó Kristi ẹ̀ mọ́, kó yẹ kó má jẹ́ kí orí òun kó dàrú. Tèmi nìyẹn. But mo understand gbogbo ohun tí president ń sọ, everybody ń sọ. Mi ò tiẹ̀ ní bẹ̀bẹ̀ pé kán drag ẹ̀, pé ó tiẹ̀ lè la ẹnu ẹ̀ kó ṣépè fún wa ẹ̀, àbó lè la ẹnu ẹ̀ kó máa sọ̀rọ̀ òdì sí wa ẹ̀ àbí tí ó sì wùn mí yẹn. Yes, ó deserve pé kẹ́ drag ẹ̀.
Màámi, màámi olórí, màámi olórí, mo disagree pẹ̀lú yín láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ṣẹ́rí, the power of money is the beginning of evil. Ẹ gbàgbé, ẹ má jẹ́ ká máa pé kùkú kò oko níbọ̀dá oko, oko loko ń jẹ́. Ká má máa pe sister òbò ní sister òbò, òbò lòbò ń jẹ́. Ṣẹ́rí, tẹ bá fẹ́ mọ èèyàn tó dáa, ẹ fi owó ẹ fi play pẹ̀lú wọn. That is the when you will know the true colour of who you are dealing with. Ṣẹ́rí, tí owó ò bá ti dẹ̀yìn àtẹ̀yàn pọ̀, ẹ má ti believe pé nìyẹn ẹni tó dáa ni o. I can act like holy to your face, but ẹ lo owó lẹ máa fi mọ true colour mi, bóyá lóòótọ́ ni mo wà lóyà sí yín. Ṣebí obìnrin kan ní news ẹ jáde ní last week tọ́pa torí pé ó ṣe birthday, wọ́n ná dọ́là fún gbogbo àwọn co-workers ẹ̀, wọ́n dẹ̀ wọ́n collab papọ̀ láti pa. Last week ló ṣẹlẹ̀, all in the name of dollar tó spray ní birthday. So ẹ má jẹ́ ká máa twist nǹkan pé she was not like she likes money. Ẹ̀dá tó bá ti like owó ló máa fall fún un. Èmi ò believe pé oògùn kan ló lò. They know she likes money. Papriano ti sọ lórí, ó ti sọ lórí chat ẹ̀ yìí pé again, let's buy Mama Mohbad so that we can use her, we drop her. Ó sọ ní live and direct, and they work towards it, and ó fall sínú game yẹn. Ẹ forget èèyàn tó lè bọ́ síta tó nítorí pé láyà don last, ó sọ, ó ń fún lówó, tó lè máa deny ìyàwó ọmọ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé is a big word to a wise person? Èèyàn tí Kàrímọ́ tó ń sanwó school ọmọ ẹ̀, gbogbo bí Kàrímọ́ bó ṣe ń drag àbúrò ẹ̀, tí ìyá Mohbad bá bá sọ̀rọ̀ lóòótọ́, she will stop it. Ẹ jẹ́ ká call a spade a spade. Kàrímọ́ ń gbé yẹ ṣe pé níta gbangba, ìyá Mohbad ò lè correct ẹ̀ láti ọjọ́ tí Jòsí tó ti ń fi òun ṣe ẹ̀sìn ọmọ ẹ̀ mélòó ló bọ́ta.
President, níbi tí Kàrímọ̀ yẹn, ya Mohbad ò lè control ẹ̀. Àmọ́ ọmọ yẹn kò ní respect, kì í ṣọmọ gidi, kò sẹ́ni tó lè control ẹ̀.
So Why moving close to her? Tó o bá báyọ̀ sọ̀rọ̀ tí ò gbọ́ sí ẹlẹ́nu, you run for her because ọmọ alérò pé ìwọ ló ń kọ́ ni. Ẹ má jẹ́ ká máa twist nǹkan.
Àbòsí ni. Kò post ìyá tó bí lọ́mọ lọ́jọ́ birthday, lọ́jọ́ Mother's Day, ó ń post ẹ̀yìn. Yàbòsí ló ń pè yẹn. Má jẹ́ ká máa wá kiri.
Kí ló ṣe ni pèmí gan post ẹ̀, mi ò dẹ̀ bá sọ̀rọ̀ rí, kò mọ̀ mí rí. Bóyá tó wá dárúkọ lórí lójú ẹ̀ Kò lè mọ̀ mí.
Kò ní owó ní ìyọkọ ni. Kò ní ìyọkọ ni. Èmi ò mọ bó ṣe ń pàmpà nǹkan o. I will say it as tẹ bá máa pa mí, ẹ pa mí.
Kàrímọ́ fẹ́ bà nǹkan jẹ́ ní gbogbo ètí Kàrímọ́ ń ṣe yẹn.
Saying the truth is one thing, but getting things wrong is another thing.
Ó fẹ́ bà nǹkan jẹ́ ní gbogbo òṣì tó ń ṣe yẹn.
To me, ẹ compare apple and oranges. Ṣẹ́rí, ibi tẹ́mi bọ́rọ̀ lọ kọ́ níbi tẹ́ ẹ bá lọ. I will tell you the fact. You are right with your submission, but what I am telling you is nǹkan téèyàn bá ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wàhálà ni ẹni yẹn jẹ́sẹ̀. Mi ò sọ wípé bó ṣe wá ṣe bá búburú ń sìn dípò dà bẹ́ẹ̀. Èmi kàn ń sọ ní pé bó ṣe jẹ́ gangan gangan tó di Wùnmí mú gbogbo ìgbà tó ń fún ní èpè tí ò stop yẹn, èèyàn tó jẹ́ gangan nìyẹn. Ṣé ní tó wá ṣẹ̀ wá ṣẹlẹ̀ yìí, iná tí wọ́n ń dá lára ǹdí wọn, ṣé táwa bá ń gbàdúrà, bóyá torí pé mo wá láti spiritual background, Olúwa mọ odi ìgbàlà yí mi ká, dèmí ní àmúre, kò ṣeé mú fóṣó, kò ṣeé mú fàjẹ́, kò ṣeé mú fẹ́lẹ́bọ lóògùn, kò ṣeé mú ṣé wọn. There is some, because we know that things are happening in spiritual realm. Do you understand? Yes, she has done wrong and I totally agree with the dragging, but bó ṣe rí gangan ní gbogbo táì tó ń ṣépè fún yẹn, òun gangan ló jẹ́. Ṣe rí tẹ́lẹ̀, inú ọ̀rọ̀ ni. But you can take it or leave it. Nǹkan tó fact mo bá yín sọ yẹn, inú ọ̀rọ̀ ni. How can èèyàn dúró 11 months, èyí tó wá ṣe in the last few days, òun ló wá jẹ́ ẹni tó jẹ́? No.
Màámi, màámi, ẹ gbàgbé spiritual, ẹ gbàgbé.
Mi ò lè gbàgbé spiritual because I'm a spiritual person.
Ṣe rí spiritual náà, ó dàbí ìyàwó tó lọ ṣoògùn sọ́kọ ni tí ò fi wá sí.
I cannot forget spiritual because spiritual wà ní ọ̀rọ̀ yìí, ó wà ní ọ̀rọ̀ yìí, gbogbo tó ń ṣẹlẹ̀.
Ẹ gbàgbé, má jẹ́ ká máa àní owó, spirit of money is the root of
Ó wà ń bẹ̀ o. No, apart from money, there is a lot of spiritual going on.
Apart from money, ṣé ní money yẹn, ó yẹ kó ti overtake ẹ̀ láti lẹ̀kẹ̀ pẹ̀pẹ̀ wá.
Nǹkan téèyàn bá jẹ náà lọ́ máa lò.
Kí ló tí money yẹn ó ti sí níṣẹ̀ṣẹ̀ wá overtake ẹ̀?
Nǹkan téèyàn bá mọ̀ jẹ, màámi, lọ́ máa lò fi múyàn.
Money yẹn ò sí, ṣé money yẹn ò sí bẹ́ẹ̀ láti lẹ̀ ni? Okay.
Highest bidder ní ìyá Mohbad, torí pé Wùnmí ò fún lówó, àwọn liars wọ́n ń fún lówó, Kàrímọ́ ó ń sanwó school ọmọ ẹ̀, gbogbo nǹkan tó fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nìyẹn.
And ṣe rí president sọ òótọ́, ṣé mọ̀ pé every time ni liars máa ń sọ, á ní Wùmí ò fún màmá Mohbad ló màmá fi kò ṣiṣẹ́.
Ẹ má jẹ́ ká máa pe oko ní bọ́dà.
She's always saying it o. Òótọ́ ni president ń sọ. Liars is always saying it.
Wùnmí fún lówó, wọn ò ní Highest bidder ni.
Á ní kò fún lówó. Á ní Wùmí ò fún lówó, wípé Wùmí ń ṣiṣẹ́. And of course, it is obvious pé nǹkan tó ń discuss láàrin ara wọn nìyẹn. Á ní tó bá fún, á ní Wùmí ò fún lówó. Ṣé Wùmí tó lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀ tó ń tọ́jú, tí kankan bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ lẹ́nìí, ṣé òun ló máa sanwó hospital? Ṣé màmá yẹn ló máa san? They always this Sherry, local people are difficult to deal with. Oh, I don't even like ọ̀rọ̀ wọn. This woman has just proven that they're the same. Ṣé tó kọ́ mi kó tó bá wọn àwọn èèyàn kan sọ, they're the same.
Ọmọ mi, ẹ káàárọ̀, prayer olórí, ẹ káàárọ̀.
Báwo dá wà?
Good morning.
Salaam alaikum.
Good morning, Doctor.
Alaikum salam. Ẹ jọ̀ọ́, mo ṣì ní hangover o, so ẹ jọ̀ọ́, nǹkan tí bá sọ sometimes under the influence ni. So
Àfà tó lo loud.
Olórí, ẹ káàárọ̀, ó ní àwọn kọ̀ọ̀kan tẹ́ sọ. It's not like I'm disagreeing with you, but I only want to ask you a quick few questions. At the beginning of this case, kí ni ìyá Mohbad ṣe gangan?
Ó dúró tí Wùnmí.
Kí ló dé tẹ́ ẹ rò pé now péyàn dúró ti, was it because why do you think wọ́n dúró ti Wùnmí?
Ó choose àti dúró ti ọmọ ọmọ ẹ̀ náà ni. O kò believe nínú narrative Josie.
Okay, tẹ́ bá wo first interview, I was stylishly playing it yesterday. She was making mention that ọjọ́ tí Mohbad kú, ó yẹ kó gba 5 million, ó ṣí shop mẹ́ta, ó ra fridge, ó ra generator, ṣe gbogbo ẹ̀. Now, at that moment, who had money between both camps that could satisfy that?
Can you ask that question again? Who? What do you mean? Who had to satisfy that
Who amongst the camps between Team Baba and Team Wunmi, or with Team Baba and Wunmi, who could satisfy that need of hers of getting a shop, of equipping the shop, And the 5 million naira that Mohbad could have given her the day he died?
It's Wunmi.
All right, good. Mo fẹ́ kó lórí máa dáhùn.
Part of the Brown envelope the senator brought that day.
No, you're not even right. Olórí, ẹ mo fẹ́ kẹ́ ronú ẹ̀ dáadáa o.
No, mo fẹ́ mo fẹ́ fọkàn yẹn bá wọn bá mo bá question yẹn lọ dáadáa. Ẹ ní sùúrù fún mi because mo ń wòye pé kí ni ó ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ lọ́wọ́, but I want to hear that more. I want to see where you're going with that.
Okay, in that moment, ṣé mo gbọ́ tí ń dáwó fún ọmọ Liam?
Yes, I'm aware of that.
And it was going close to 60 million. Do you know about that?
Yes. Well, I don't know about 60 million. Some they keep changing the figure.
That it was going because maybe it was audio.
Somewhere at one point we heard it was 30 something million, but whatever million it was.
Good. As we knew that there were some audio money, they were saying maybe Seyi Tinubu dropped 10 million or no kiniko kiniko. So there might be audio money part of it, but we knew that the confirmed one was about 30 million. I'm only trying to put the audio money part of it. So that's why I'm putting it, estimating it to that amount.
Okay.
Now, at that period, everybody knows that the next of kin would actually be Liam. There was no issue of DNA or no DNA. So if you are, God forbid, Ọlọ́run jẹ́ kí ọmọ yín ṣánkún, Ọlọ́run jẹ́ kí ọmọ yín kú. Now, if you are in that shoe and you know that your ex is just a carpenter, is living in an apartment and was dependent on the son that just died, I believe the best person you are going to move close to is the wife, who many dignitaries were coming to visit, who even superstars like Bella Shmurda, Zlatan, like even Tonto Dikeh, like Iyabo Ojo, they were visiting her.
Which work are you working? That work No see you now, you be
So at the spotlight, who would I be leaning towards? Would be Wunmi, yes or no?
Well, when did you come up with this narrative? Because in the beginning,
I'm not coming up with a narrative.
No. Wait a minute. Before you continue your questioning, before now, you didn't have this analysis. Okay, there's an incident going on, so you bring up all this narrative. Why? How do we even know that it's because of money she's moving closer to We don't know.
Just I'm not yet done. I'm not yet done with listing all those things. I'm not yet done with listing all those things. Now let us, for the sake of, she's a very good mother. In Yoruba land, tọ́mọ èèyàn bá kú, tọ́mọ bá kú, àwọn àgbà máa ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn tí wọ́n mọ̀ pé ó súnmọ́ pé ṣó bímọ síta. Then the only ọmọ táwọn mọ̀ ni Liam. So as a grandmother, I believe also that if she is as people are expecting, she ought to stay with Wunmi because this is the only child táwọn mọ̀ pé ọmọ wọn bí sílẹ̀. I hope we understand. So we know now that there are two legs here. It is either she's in for the money or two, she's staying there because this is the only child, my son, because she mentioned it yesterday in her apology. Pé ọmọ ọmọ mi ni Liam. She mentioned that. I am not
Yeah, she took that stand from day one.
So good. So I want you to understand that I'm not taking a narration. I'm only thinking from two legs now, that it is either what we are thinking or she's indeed a sincere mother to a sincere grandmother to Liam. So there are two legs here.
Well, the only thing I would say is don't let us overthink it, because you see, when you are trying to study somebody too much, family is bereaved. It's not our family. And overthinking things and trying to fit some narrative to
Sorry, but these are not narratives.
the situation will really, really take away the situation.
I didn't present. I didn't present you a story. It's not a narrative.
I don't want us to do that.
Olori, they brought their family to the social media, not us.
I get it. Oh, yeah, I get it. That's why we're involved. Yes, I know.
Can I make a contribution to that?
Oh, okay, please do, ma'am.
If you want to be sincere, what me I will say is that from the beginning, sticking with Wunmi, staying with her, that is the necessity. That is the first thing she should do, and which she did, because Wunmi just lost her husband, which was her son, and Wunmi she's a young widow with a child. So you don't expect her to leave her at that time.
I accept.
Where is Wunmi Monster?
I accept. And
So that is her, that is her, that is her
Where is Wunmi Monster?
Mommy, Mommy, I accept.
responsibility.
I accept. I accept that. But you know that
And the right thing.
Wá fi ń sírègùn lórí yẹn.
President ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹni sùúrù.
It is not about Siregun, but even if you are staying with somebody because she lost your son, you could also have hidden motive. Because we don't know if the last 4 months there was a motive why she came back to Mohbad's life. We don't know. I am not saying it's because of money. I am only trying to, like, oh, bring it into a broad view. It could be, yes, I've been in this boy's life all this while. Now I'm in the limelight because he has a son that I have to come and do stay with the wife for. Let's think that too. Pé oh, ṣe mọ̀ pé àwọn ìyá kan máa ń dúró ti ọmọ tó ọmọ bá ṣàṣẹ bímọ tán. So this can be what the mama did that we are now thinking 4 months. No fi dúró ti kíní kíní kan kíní kan. She might even have been in the picture before then. Mohbad could have, like she said, Mohbad came to meet me in my house about three or four times that people didn't even know that I'm the mother of Mohbad. So it might be true. It might. I'm not God. I'm not there. So that is why I am not believing everything, and I'm also believing everything. So it's not like I'm bringing any narration. I'm only saying these things that they said on social media. So it is not a narration. It is not a conspiracy. So there could be motive.
Who are the day that said it?
Mama said it herself now. Mama said it herself. I played her voice recording. That's the first interview she did when Toto Dike came to her house. That's where they were showing the staircase at
Oh, okay. Oh, I thought recent video. No, I'm aware of that.
No, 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 no. That staircase video that they are always displaying. It was she talking then at the back. That's where the staircase was. That the railings were. So it's not like I'm bringing up any narration from my head. It was what she said. So now I am just looking at two points of view. But one is very sure. She knows that Liam is her grandson. She has always maintained that. But she has always maintained that. She knows that she went to pay a bride price for the head of Wunmi. She's always calling Wunmi Ìyàwó ọmọ mi. These are facts that we don't need to apply sentiments.
She even said in her outburst that Wunmi, mi ò ní kó má jogún ọkọ ẹ o. So she knows ọmọ ẹ is ọkọ Wunmi.
So we don't need to, because of maybe she caused on Wunmi or something. These are facts that she has been consistent with for months. She has been consistent with that fact for months. She accepted Wunmi because this is my ìyàwó tí ọmọ mi introduce mi ni mo wá fún ìkómọ ọmọ ẹ̀ kìíní. She has always maintained that tease, so we leave that to her. Now, where I am saying, Olori, I'm coming up to ask you some questions is this: What happened on Saturday that she came cursing on Wunmi? Karimo has said that this mama is going to come out. Blessing is going to come out. Adura, Darusha, they are going to come out. Now, if she had done this thing successfully on Saturday, I'm not saying it was planned months ago, but let us say it is just an accumulated thing like, oh, bóyá mo lọ sọ́dọ̀ ẹ̀, Wùmí ò ṣe mí dáadáa, kinní kan, kinní kan. Fine, no problem. Èèyàn lè ṣèyàn, èèyàn dẹ̀ lè ṣèyàn knowingly pé, "Ah, I didn't know I did such a thing to you, but this is how I am." But Mama took it as an offense. I'm not saying it's not possible. But the thing here is this. What if Mama Sita didn't have those recordings? She didn't see the offer of Fojufo. That is one. Or two, that the wife of King White, we didn't notice how they were joyful about something that just happened. What if there were no facts? And this thing just went on like that, and the cause just went on like that. And people did not support Wunmi. Do you know Wunmi would have been thrown under the bus today?
Yes.
Olori, I'm asking you this question.
Oh yeah, absolutely. Yeah, a lot are happening. People are changing. Things are changing every day. And wọ́n pè é olóhùn gbàgbọ́ ya àwọn tó pè é ò dákẹ́. In this case, some people, a group of people are avoiding being charged with murder case. So if they're going to try all their possible best, they're going to get through to whoever they need to get through to. We have to expect that.
Olori, now, if we had not come out To start dragging this woman that because of this thing. See, some people say what Mama Sita did is bad. Why did you put Mama under the bus? If Mama Sita didn't come out to say the truth, because at one point Mama Sita was behind Mama. Oh, she left, you know that she left Wunmi, but she was concentrating her energies on Mama. That is how
I saw all the videos now that she went for. Even she was present for her birthday. She took it. I know.
Good, ma. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Thank you for observing all those things.
Oh yes.
I see. I love this discussion because we are disagreeing to agree on some things.
That's true.
And it's very good. Now, if people that were supporting Wunmi during these past few days, from Saturday to this today, Tuesday, if some people had left Wunmi, gone to Mama Mohbad and like, ah, nǹkan tí Wunmi ṣe yóò dá o. Do you know that she would have been strong in where she was going to? It was, to me, oh, it was because of that Josie's comment that if you have anything to say, go and meet my lawyer. He was very careful accepting her. Even their team, there were some hosts that were like, let us observe what she wants to do. Does she have Ma?
Yeah, you see, let me come in. Where that's where you said that just because Josie rejected her.
That's an assumption.
She didn't make that.
That's an assumption. No, that's an assumption. That's not the totality. That's not the totality, man.
She didn't make She didn't
And to me, another reason why she did all those was because of the dragging was too much.
You see how this boy is manipulating.
That is it. That is it. They never expected Wunmi to have such strong support.
Support, support system, yeah.
People really came at her. People really came at. Even me, I did a video for her. People really came at her. So it was so. Wọn kò mọ̀ pé Wunmi ní èèyàn ní ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn. No, the dragging was so much.
Ó dẹ̀ yẹ kán mọ̀ o, ó dẹ̀ yẹ kán mọ̀ o, mi ìmọ̀ wá ìtàn fi mọ̀ o.
Well, I don't know. Wọn mọ̀ pé even the little respect, the little thing that people were giving her was because of Wunmi. Was because of Wunmi.
Of course.
Was because she stood with Wunmi.
This same Mama Mohbad, wọ́n fẹ́ ṣépè fún mi pa lórí ẹ̀. In fact, kò tí ẹ̀ gbọ́dọ̀ sáfẹ́ ní kò gbọ́dọ̀ ṣe wèrè o.
It was It was because she stood with Wunmi. So ó dà pé ṣe rí Karimat àti àwọn liars yẹn, gbogbo àwọn yẹn tí wọ́n kó dó sí woman yẹn lórí.
Sister Yemisi Ejo Do we have any moderator on ground?
Wọ́n gbé sókè.
Please, this Adikemi, please, we want you to block her and mute her comments, please.
Okay. Wọ́n gbé ìyá yẹn sí orí pedestrian level pé, ah, ẹ̀yin lẹ wà lẹ́yìn ẹ̀, ẹ̀yin lẹ ń rèé nísìn, ah, ibi tẹ́ bá lọ làwọn ayé máa lọ.
Ṣé àṣà Adékẹ́mi náà kí ó wò kí sọ breakfast fọ́kọ ẹ̀ ní kílẹ̀ tó wá ń lísìn sí wa?
Ó ń bú ẹ̀, ó ń bú ẹ̀, mo tẹ̀.
Ṣé ìwọ náà ṣe lọ sóúnjẹ fọ́kọ ẹ̀ àbúkọ lọ kó lọ gbọ́yàn sọmọ lẹ́nu ọ̀dẹ̀?
Ó ń bú àwọn mummies wa.
Lórí ibu kí lórí wa fún tíwọ náà tó bá jẹ́ pé o useless kí
Ó yà mí lẹ́nu.
Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pé àwọn girama olóríire là ń bá sọ̀rọ̀, olórí production, ọmọ wọn lè
lórí wa fún.
Ọmọ pọ̀ bí ọ̀sẹ̀ orí orí èèyàn gidi orí àwọn baálé ilé, orí àwọn ìyáálé ilé, àwọn grandmas lórí platform ń dún.
last born wọn same age mate ni wọ́n wà.
Àwọn ọmọ tí ò ní respect nígbà
Ọmọ ìyá láyà ẹ̀ tó máa rà yá láyà ẹ̀ pa.
Gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ tó sí yẹn, wọn ò ní respect.
Ohun mummy Yẹmisí ló ń gbọ́, o mọ̀ pé àgbàlagbà ló sọ̀rọ̀, ó wá ń bú wọn, ọmọ àlè.
Ó yà mí lẹ́nu.
Wọn ò ní respect, àwọn ọmọ òṣì.
Mummy Yẹmisí, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé thought yín, ẹ jọ̀ọ́, ẹ continue nǹkan tẹ́ ń sọ mọ́.
No, nǹkan tí mo ń tọ́ láti sọ pé if not for Wunmi, kò ní Bọ́sẹ̀ kò ní any standing. Gbogbo support táwọn èèyàn fún láti ilẹ̀, it was because she stood with Wunmi. And àwọn èèyàn ibi yẹn, liars, Karimo àti àwọn Mercy yẹn, wọ́n jẹ́ kí ìyá yẹn o, wọ́n gbé ìyá yẹn sí orí ẹṣin tí kò kí ń ṣe tiẹ̀ pé à torí pé ẹ̀yin lẹ ń tà nísìnyí o, ibi tẹ bá rọ sílẹ̀ àwọn èèyàn máa lọ o.
God bless you. Wọ́n fẹ́ kó da free ni.
Ẹ̀yin ni ojú kìíní nísìnyí, ẹ̀yin ní strong kìíní lẹ́yìn Wùmí sí o.
Wọ́n kàn fi rí kan dànù ní àkọ́kọ́
Màámi, màámi, ṣé wọ́n bí tí mi ò ṣe agree pẹ̀lú màmí olórí?
So kò gbọ́dọ̀ treat me anyhow.
They try to buy Wunmi strong supporters beside them. Torí àwọn ṣe sọ pé ẹni tí òògùn bá mú nítorí pé òun náà látẹnujẹ ni.
Ṣe lọ sọ́dọ̀ ẹ̀. Òun ni òun ni òun ni.
Torí ẹ̀ ló ṣe believe pé òògùn àtẹnujẹ ló ṣe òògùn yẹn ṣe.
Ẹ jẹ́ ń get yẹn clear dáadáa, ẹ ní sùúrù. Ẹni tí ògùn bá ń àbí ìyá Mohbad, those are two things.
Òun náà ni Òun náà ni bó ṣe brainwash ìyá Mohbad.
Ó kanra wọn jù kan lọ.
Exactly, that is the right word.
King White pè mí, ó pè mí, he want to buy me, brainwash me. I don't agree with him. I'm saying it, I'm saying to his face.
But you are not the you are not the mother, You are not the subject in this case.
It's also the same thing, ma. Ẹ má jẹ́ ká máa ṣe rí àtẹnujẹ ló jẹ́ kó fall sí game yẹn, whether you take it or not. Ẹ má máa sọ pé oògùn oògùn
Well, it's your opinion and you're entitled to it. Oh, okay. That's how you feel, and I respect that. It doesn't mean that that's the way it is. That's how you feel.
Òun ò ṣe jẹ́ kó gbé mi àti ẹ̀ papọ̀. Òun ò ṣe jẹ́ kó gbé wọn èmi àti ẹ̀ papọ̀ lọ́jọ́ Saturday.
President, ó lè má jẹ́ àtẹnujẹ. Ó lè má jẹ́ àtẹnujẹ.
Ìyẹn fún ìyá Mohbad.
Opinion tí wọ́n tiẹ̀ ní, wọ́n wà entitled to it.
I see King White as this person. I see King White as this person. He's this kind of person that he wants to be friends with everybody.
Exactly, and he's weak.
And that is not possible in this life.
He's weak as a man.
You can't, you would always have enemies.
He never
There's no, you can't, and then you can't force peace amongst people.
Exactly.
As in, you can't force peace. There would always be enmity in this world. Everybody cannot be friends with each other. That is something that I don't, my spirit does not follow with him. You have to take sides. You can't be a neutral person at a warring party. Eh? That you know this person, you know the, it's just like you saying that you are not supporting Russia or Ukraine, or you are not supporting Israel or Gaza. You have to tend to lean towards a particular person. So that is who I think he is. You can't just, and then while you are doing this, while you are thinking you can bring peace to everybody, you yourself, you will be making some mistakes. And that is what I saw. If it is money wise, I don't know about that. But it's a very clear thing that this man is too soft.
Oh, lágbájá, the reason why tí mo yẹ sọ yìí pé owó ti wọ̀ ọjọ́ kan, ṣé mo pé níbi bíbá yìí a máa ń sọ yìí pé we don't want gift, don't use gift to kẹfì spoil àwọn èèyàn. One day King White kọ̀ wá suddenly. Ẹni tó bá wà lórí bíbá máa rántí ọ̀rọ̀ tí mo sọ yìí. Ah, ẹ fún wa ní gift o, ẹ fún wa ní gift o. Ṣé ti rí? Ẹ má jẹ́ ká máa dance around the bush. Yes, ṣe rí anything tí owó bá ti involve, ó easy láti buy àwọn èèyàn cheaply. That is what I'm saying. Mo mọ nǹkan tí mo sọ.
President, I don't think it was bought. I don't think it was bought. Tó bá ní kó fún yàn ní gift lórí TikTok, that does not mean pé bóyá wọ́n ti wá torí ìwé rà.
Mommy, Not gift on the line, behind the closed door. Owó wọ̀. Ẹ jẹ́ ká ẹ má máa àwa mọ nǹkan tá à ń sọ, a kò lè má fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Owó ti wọ ọ̀rọ̀ yìí, nǹkan tí owó bá dẹ̀ ti wọ̀, ẹ gbàgbé ibi tó máa ń já sí lélẹ̀.
President, President, ṣé kí n ní question kan?
Mommy, money is involved.
President, President, ṣé kí n bí question kan quickly?
Money is involved.
Ṣé ìsín ni money ṣe wà involve ní àbátìlẹ̀?
Kò ń ṣe àtìlẹ̀. Ẹ mami, ẹ lísì sọ̀rọ̀ tí mo sọ. Mo ní pé tẹ́lẹ̀
Irú ọmọ kan bí ní pé ṣé owó ṣẹ̀ṣẹ̀ wọ ọ̀rọ̀ case ni àbátìlẹ̀ lówó ti wà nínú case?
Kò wọ́ ní àtìlẹ̀, suddenly lówó wọ̀, owó Àtìlẹ̀ tá a ṣe kìíní yìí, doing voluntary ni.
Oh, really? Oh, okay. I didn't know that part. I thought owó ló fi bá ìwọ̀n láti ilẹ̀. Wọ́n ti ń fowó bá ìwọ̀n láti ilẹ̀. Àti supporter àti family o.
Ṣe rí woman ìgbà tó ti wọlé báyìí ló ti ní owó.
Òun ni Fọláṣadé náà ṣe jáde àtọwọ́ mú ẹ̀ ṣàlùwàlá òun náà jáde.
Òótọ́ ni ẹ̀sán, òótọ́ ni wọ́n fowó lọ́wọ́.
Ìgbà tí woman láyà yẹn tó ti wọlé báyìí,
Láti ilẹ̀ ni.
Money
ó ti wà divert. Ó ti wà divert.
Oníbo Fọláṣadé àtọrọ mú ẹ̀ ṣàlùwàlá òun náà jáde.
Ìgbà tí woman láyà yẹn ó ti wà divert.
Money is a gradual process.
Ẹ má jẹ́ ká máa sọ pé oògùn, oògùn, owó ti wọ̀.
Oògùn kọ́, owó wọ̀. Ó ṣàtìlẹ̀ ìgbà tó yá lówó wọ̀.
Owó wà bẹ́ẹ̀ láti ilẹ̀. Owó wà bẹ́ẹ̀ láti ilẹ̀.
That statement, that statement, we have a beautiful relationship.
Ṣé wọn ṣògùn táwa náà ni?
We have a beautiful relationship.
Màámi, ẹ jẹ́ kí n béèrè bọ́ọ̀sì yín.
It's all because of money.
Ṣé kí n white ò sọ, kò sọ lórí iṣu ẹ̀ lọ́jọ́ Saturday pé gbogbo wa lòun ti lọ yẹ̀ wò?
Àti ilẹ̀ ló ti ń fowó bá gbogbo wọn Àti ilẹ̀ ní.
Ṣé kò sọ lórí iṣu ẹ̀ lọ́jọ́ Saturday pé gbogbo wa lòun ti lọ wò spiritually?
Ìyá Ni bọ̀bọ̀ tí ikú ọmọ ẹ̀ àtàtẹ́gùn ti fẹ́ sí tí gbogbo ìkanra yẹn tó ń sọ pé òun rí spirit ọmọ òun tó restless, ẹ̀ kàn sí ọmọ òun kàn ṣe kán mọ́ bọ̀ tó dẹ̀ rí pé kò gbà ó gbà kámú.
Owó ti wà ń bẹ̀ yẹn náà. Nígbà yẹn náà owó ti
Àìmọye ló wá
Ẹni láyọ̀ tó wọ láìfù
wà ń bẹ̀.
tó ti lọ gbé wa wò torí pé à ń ṣẹran rírọ̀.
òun ló ba ayé ẹ̀jẹ̀.
Ní àṣẹ fọ́ọ̀dù sí wọn lọ́wọ́.
Liars yẹn ló ba ayé ẹ̀jẹ̀, ó fàyè lẹ̀ fún liars.
Ìyá àwọn wá pé àwa aṣọ mọ̀ pé kì í ṣe pé bóyá a ṣe torí pé wọ́n fọ́n pè wá tí wá yàtọ̀.
Òun náà ni mò ń sọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ lọ síbi tí mò ń lọ ni màámi. Anything tó bá ti involve owó, ẹlẹ́dẹ̀ẹ́ nìyẹn máa tètè gbàgbọ́dẹ̀. But if you stand on your truth that this is what I want, I don't do it because of money.
Liars ló ba ayé ìyá Mohbad jẹ́.
They can never buy you with cheating.
Ok, ẹ wá jẹ́ kí wọ́n tún ẹ wá jẹ́ kí n tún kì í lẹ́sẹ̀. Ṣe rí ìgbà tí Mohbad kú, tó jẹ́ pé ó ti gba ṣọ́ọ̀pù mẹ́ta, tó ti fẹ́, ó fẹ́ ni ó fẹ́ fún màmá ẹ̀ ní 5 million ó fi rajà sí, kò tí ì ṣe. So meaning that Bọ́sẹ̀, ìyá Mohbad, kò tí ì ní iṣẹ́ kankan tó ń ṣe. Ó wá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwọ́ jíjẹ fún un. Ṣé mo sọ fún yín earlier, just a few minutes ago, pé Láyàsì sọ fún mi pé àwọn ọmọ méjì tó ní síbòmíì, pé wọ́n sick, sickler ni wọ́n? So ó di wípé okay, ṣọ́ọ̀pù tí ì sí. So and then gbogbo dragging, wọ́n go after them, wọ́n ń sọ̀kò pa wọ́n, wọ́n ní tán bá jáde, wọ́n láti máa bojú ni, wọ́n láti máa bomú ni. So they don't have a job, okay? Ọmọ ti kú already, mind you. I want us to be realistic here. Ọmọ ti kú, ọmọ yẹn ò lè padà mọ́. Kò sí iṣẹ́, wọn ò lè ṣiṣẹ́ because of ẹni bó bá lọ síbí, wọn á kígbe wọn, ìyá wọn ni wọn máa lọ sí ọ̀hún. Àwọn team kan wà, àwọn Mohbad, àwọn Naira Marley side kan wà tẹ́ pé they want to lynch her because she was staying with Wunmi. Then àwọn team kan wà, àwọn team bàbá Mohbad wà tó jẹ́ pé kò dúró sọ́dọ̀ ẹ̀ bí bàbá ọmọ tó believe pé ó yẹ kó wà pẹ̀lú òun ni. Àwọn èèyàn náà fẹ́ lynch ẹ̀, so kò lè ṣiṣẹ́. So definitely ó máa wà at the mercy of whoever is contributing money. So èmi, to me, tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, mo jẹ́ nǹkan tẹ́ pé mo máa ń sit back, mo máa ń ro àròjinlẹ̀ gan. Mi ò kí ń jẹ́ kí excitement àti ariwo ọjà kó máa overshadow mi. Mo máa examine ọ̀rọ̀ yẹn realistically. Once you are at the mercy of people, you can do anything. To me, that lady is at the mercy of whoever is giving her the handouts, sending. Ìgbà kan ní Liars ẹ máa lọ ló fi ń send Dr. Ayọ̀délé tó ní kó ló máa treat ẹ̀. I don't know if you guys know. I knew about it because ìgbà yóò ti bẹ̀rẹ̀ sí ń bá mi sọ̀rọ̀, ó ti wá sórí live show mi.
A ti sọ bí báyìí pé ẹ̀yin náà mọ̀ sí i, Dr. Laja.
So ó ti bẹ̀rẹ̀ sí wá sí live show mi, but bàtẹ́bì ti rí pé ó ní kébékébé ní mo ṣe kí ni mo dá sí gbó. In fact gan, mi ò bá ṣe confrontation kankan, mo kò ra yọkù ni, because what I noticed was tó bá ti wà lórí live mi, she was one of my moderators, a máa yọ àwọn èèyàn, ó máa ń yọ àwọn kan tó jẹ́ pé àjọ wà ní team kan náà. Nǹkan tó dẹ̀ mọ̀ nípa èmi ni pé ṣé ni mo wà strong will gan. Bí mi ṣe wá sí tennis platform for a while yẹn, anybody tó bá sì jẹ́ team mi tájọ wà, mo ṣe yẹn embrace wọn lọ. So if you keep removing them, mo fẹ́ máa ní in my mind, I'm like, kí ló dé tó ń yọ wọn? They are in our team. Mi ò lọ sí tennis platform, mi ò lọ, mi ò wá tẹ seat, doesn't mean pé àjọ wà papọ̀ mọ́. A ṣì jọ fight the same cause. Mo kàn ní temporary disagreement ni, ìyẹn ò lọ kankan, because what happened ni pé disagreement ta ní kì í ṣe personal, it's on this case. A jẹra wa ní gbèsè, a jẹra wa lówó, so ìjà wo ò gbúdọ̀ le tó tó yẹn because it's not one on one, it's about this case. So mo mọ̀ pé ó máa tún kúrò náà. So anytime anybody that is for Wunmi come to my platform, I want to hear them out. The only people tẹ́ máa rí pé mò ń pariwo, mò ń fún lépè nítorí pé opposition, mo rí pé gbélé bá ti ṣe kinní kan láyà sí ọwọ́ àti ọwọ́. Then àwọn kan wà tẹ́ pé à ń sọ disclaimer, mi ò fẹ́ kí n má go into details. Mo rí pé ọ̀rọ̀ ẹ̀ ò yé mi, ó ṣe kébékébé gan. Then ìgbà tó ta tí mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí wá sọ́dọ̀ mi yẹn, mo ti sọ already again, kí n tún repeat ara mi pé the first thing tó kọ́kọ́ jẹ́ kí n believe ni pé Tẹ́mi ò like ìyá Mohbad àfi Wùmí. So I'm like, even though I didn't really take it to heart, but I was watching. Okay, let me see. Mi ò notice, but let me see. Mo dey continue life tí mo ń ṣe nípa mental health, but ó wá overdo ẹ̀. Then àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, ó lè wà lórí live mi, kó ní pé, "Ah, ìyá Mohbad ló ń pè mí ẹlẹ́bàá." You don't have to really announce that. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó irritate me. So what was the last straw? I said it earlier this morning, àbí a few hours ago. The last straw was Nígbà tí something happened, ó fẹ́ spite mi, ó wá lọ. Meanwhile, ṣe pé ìyá Mohbad wá sórí life mi rí? None of them came to my life before. Ó wá ní kí Hamid kó ṣí platform, ó wá invite ìyá Mohbad wá bẹ́ẹ̀. Wọ́n wá ṣàdálẹ̀ rú. Ah, I was jolly and all that. To me, mi ò jealous o, mi dey mind, but right there mo rò pé, ah, eléyìí lè sabotage èèyàn o. Okay, kí ló ń ṣẹlẹ̀ gangan gan? Why is there competition? Because ọ̀dọ̀ mi ló ti mọ Hamid, orí tẹ́mi platform mo ti mọ Hamid, but Hamid came to me privately because of gbàsgbò story lórí platform lórí tẹ́mi ń gbà yẹn, and sometimes last year. Èmi náà fún ní gbàsgbò pẹ̀lú one other man tó wá lọ́jọ́ náà, but eventually ó ṣàkàn pé àwọn rí pé mo wà civil nǹkan kan. We started talking privately. If he didn't come, we won't talk privately. From there, I opened my platform. Do you know that when I opened that platform, I did not even invite him? I didn't even call him. He saw me live and he came. And I said, "Oh, look who you have been looking, look, see who I've been looking for." Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní fún ní topic nìyẹn tí gbogbo àjọ ń discuss mental health. Bí toromagbe ọwọ́ torí kúrékùrè liars bó ṣe gbé nìyẹn tó ṣe bẹ̀rẹ̀ sí ń bá wọn lọ. Quite a few people then
Ẹ bá wa tap o.
Quite a few people ló lọ sí private tó máa lọ ń bá tó bá ti rí wọn lórí platform mi, torí pé, ah, these people are kìnìkan kìnìkan, á ti lọ ajá ìkan privately. Ó dẹ̀ open platform yẹn. Ṣe ní platform yẹn, kì í ṣe pé mo ṣàtọ̀ fi ìbínú, ẹ̀rù ẹ̀ kò bà mí. Mo dẹ̀ rọra lọ yọ kúrò ní moderator. Eventually, I blocked her, all the private contact that she has, my Instagram with her, TikTok. I block everything. I didn't want to see her again, and I never mentioned it to anybody. Mi ò announce it, and nobody knew what I did. But mo kàn rí pé this person is not safe. Mo wá, this was a lot. I can't, I'll go and check how many months ago. Fúnra mi ni mo discover liars. Mo dey block it everywhere. I didn't want to have no contact with her anymore. Mo rò pé, you know what, this case mo wáyé, mi ò ti torí anybody wá. Ọmọ widow yìí ni mo fẹ́ defend, ká lè get justice fún olóògbé, kí àwọn ọmọ apààyàn yẹn kó má go scot free. Ní tó gbé mi wá nìyẹn. So gbogbo èyí tí mo dẹ̀ mọ̀ ní journey tí mo fi wà ń bíbà yìí, as long as we are speaking the same language, we are in the same team, you are my friends. A lè ní misunderstanding o, à á parí ẹ̀, à á come back nítorí n tá a gbé dání. But tẹ́tí má ti rí zig zig zag zag, mo sá. Kò sẹ́ni tí mo yìí ẹ kò ìbàjẹ́ lágbájá, ìbàjẹ́ president tí mo á sọ pé torí pé mò ń bá yín jà, mo máa go against Wùmí. Mo stay on my course because tí má ti ṣe yẹn, ìyẹn mi pé kì í ṣe ọ̀rọ̀ yìí, kì í ṣe òótọ́ mo bá wá nìyẹn. Tí wọ́n sọ pé èèyàn kan abẹ́ ṣẹra yín nítorí ẹ̀, Wùmí ló máa jẹ̀yà ẹ̀, then you are an evil person, because Temi is not the case. Temi too is also giving her life and time and everything on this case. President is doing the same thing. Lagbaja is doing the same thing. Omomi is doing the same thing. Dupsy is doing the same thing. Madam Yamsi, everybody, we're doing the same thing and stand for somebody ni. So tá bá bára wa jà gan, a gbọ́dọ̀ go against the case tá a gbé dání. Èmi ò believe nínú yẹn. Ṣé gbogbo alátúntò padà yìí? Alábòsí, Ọlọ́run àfojú Ọlọ́run bó ṣe ń fojú wọn hàn, á túbọ̀ máa fojú wọn hàn fún wa. Ẹni tó bá ti tù torí any case pẹ̀lú anybody, tó bá di camp, tó lọ bá ẹlòmí, politician ni, onírọ́ ènìyàn dè ni, onínàbí, oníjìbìtì ni, olórí burúkú èèyàn ni. Because why are you decamping? Because you have problem with Lágbájá. Is Lágbájá Aloba? Is Lágbájá Wunmi àbí Liam? Lágbájá too is also standing for somebody, for humanity. So let's continue with the job tá a torí ẹ̀ wá bíbá yìí. Àbá gẹ́ra wa jẹ, àwọn àtẹ̀yìn máa ń jà, a máa gẹ́ra wa jẹ ni, but it's not about us. The moment you take it personal, then you are not really selfless. You are not fighting for humanities. That's the way I see it. So gbogbo kinní yẹn ni mo mọ̀ wípé ó ní kébékébé ni, but mi wàá mọ̀ pé ó wà this deadly.
Ẹ̀yin lẹ wá jẹ́ kí n mọ̀, because mo ti lọ sí Nàìjíríà, mo ti sóhun mi wà consistent lórí life wọn, mo ti miss àwọn piece of information. Òun ló fi fà á tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan àtẹ pé màá sọ tẹ́ pé mo máa miss yan ṣẹ́mo, màá ti tètè ka comment, okay, ah, olórí, no, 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 because mi ò mọ̀ ni, mi ò tí ì gbọ́ ṣẹ́mo. Up to today, àwọn okay, mo get àwọn videos kan, mo get video ti King, mo get video àwọn platform kan, but mi ò tí ì get speech tí ìyá Mohbad make up to today. But mo believe everybody lè ṣe sọ wípé àwọn nǹkan tó sọ lélẹ̀, but mi ì tí ì fi tí ara mi gbọ́ directly from her. I'm not gonna lie to you, but I just trust everyone's judgement here wípé ẹ ń ṣe wèrè náà, ẹ lè máa sọ nǹkan kan náà kó jẹ́ pé kò jí bẹ́ẹ̀. President ò lè sọ̀rọ̀ sí everything tó ń ṣe wèrè náà. So I believe you, but gbogbo ẹ̀kọ́ ni mo ti ní. These things, what is wrong with this woman? Òun nígbà tí mo wà lọ́dọ̀ Ọ̀túnba, mo sọ̀rọ̀ personal experience tèmi náà lórí pé àwọn ìyá, àwọn illiterate, àwọn tó wà exposed, tó wà enlightened, tó bá lose ọmọ, bó ṣe máa ń ṣe, wípé àǹtí mi did the same thing. She's not learned, she's not as exposed. Because of that, over 2 years a sọ̀rọ̀ because of the way she handled the death of her son. Mo ti sọ darí lọ́dọ̀ Ọ̀túnba. So ṣé mo kẹ́ lè mọ̀ yí pé mi ò lè wo ariwo ọjà, mi ò lè run with everything somebody tells me. I have the brain, I have my own mind. I will have to examine it and hold on to my own opinion ní pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ túbọ̀ ràn wá lọ́wọ́. Gbogbo ẹni tó bá ń dáná ọ̀rọ̀ ní kọ̀rọ̀, Ọlọ́run á túbọ̀ máa tú àṣírí wọn. Bó ṣe ń tú àṣírí yìí látúbọ̀ máa tú fún wa. Ẹ̀yin fi wọ́n sílẹ̀, ẹ̀yin dúró lórí òtítọ́. Ẹ jẹ́ ká dúró ti ọmọ yẹn. Anybody tó bá block right now, we cannot back up right now. Even tó bá yẹ pé ó ṣe nǹkan tó bí wa nínú, ẹ fi ìyèdénú. Ìyẹn ti widow nìkan mo lè plead fún. Mi ò plead fún ìyàwó bá mi ò plead for anybody, but ṣe rí tẹ́ ìwọ̀n mi bá take steps, àbí bóyá wọ́n lọ ẹ̀, àbí wọ́n push ẹ̀ or force ẹ̀ into taking certain steps tá a wà happy pẹ̀lú ẹni, ẹ ṣe sùúrù fún un, nítorí pé ọkùnrin máa pòrúurú gan. She's falling in and out of state of confusion. Tá bá tún ti gbárùkù tí á stable, tó bá tún ti yá, á tún wà unstable. Ó normal because of mental health. Ṣe understand? Ọlọ́run adé ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe sùúrù fún Wùnmí nìkan nítorí Liam. Ẹ jọ̀ọ́, God bless you all. Ẹ jẹ́ kẹ́lẹ́ mi sọ̀rọ̀.
Mi ò mọ understand o, màámi. Wàláì tàláì, mo understand. Mi ò bínú sí i fún action ẹ̀ for yesterday. No, no. Tó bá jẹ́ mi náà, I can fall for it too. Ọlẹ́ni ìjà ọba ló ń pè rẹ̀ lóbìnrin, ló ń pè rẹ̀ lọ́kùnrin. Kò sẹ́ni tí ò lè fall sí nǹkan tọmọ yẹn ṣe lánàá. So mi ò bínú o. But ya Mohbad, Alámọ̀là, King White, mi tí rẹ̀ tó máa gbà wọn lọ́wọ́ mi. Mi tí rí. Tébù ẹgbẹ́ bá wa unblock Wùnmí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣé wọ́n mọ another thing tí a ṣe tún máa fi tún tẹ̀ jẹ́jẹ́ díẹ̀? Èmi náà mi ò ṣe pé bóyá mo totally let go Abọ́sẹ̀dé o. Ṣe é nísìn, Abọ́sẹ̀dé kò ọ̀dọ̀ side mi nísìn, ó ti fuck up. Ọ̀dọ̀ ọba Mohbad tí ó lọ kò ráyè ń bẹ̀. So she's in a middle now, and that thing can kill. So we should just.
Ọkọ̀ wa Wùmí náà tóun náà ṣépè fún kọ́ kò ẹ rí gbogbo kọ́tà ṣe fún Wùmí lórí Instagram yóò kọ́ wá o. Kò bá wà ní agbẹ̀dẹ méjì ayé àtọ̀run wàhálà tiẹ̀
Ṣé wọ́n support ṣé wọ́n support ẹ ṣé wọ́n support ẹ ní Instagram?
Ṣé ẹ mọ̀ pé nǹkan tó rọra ṣe lọ́jọ́ Saturday yẹn, tó bá ṣe pé Ọlọ́run wà lẹ́yìn ọmọ yẹn, ṣé ẹ mọ̀ pé ó lè ṣèyàn léṣe ṣá?
Yes.
Tó ń choose outsider than ìyàwó ọmọ ẹ tó bímọ fọmọ ẹ. Ẹ má jẹ́ ká máa cover nǹkan tí ó ṣe cover o.
Ah, cover but then èèyàn, ah, cover, but then kò sí, there's no offence tí ò wà forgivable.
Èèyàn tó yẹ kéèyàn sá fún ni. Òun náà fẹ́ pa Wùnmí ni. Ó fẹ́ pa Wùnmí ni.
Ẹ mọ̀,
Ó ṣe bẹ́ẹ̀ kó ní
Wọ́n ti bẹ́ẹ̀ yẹn lọ kó wà lágbèdè méjì ayé àtọ̀run, kò fàyè kò fàyè.
No.
A mọ̀ pé nǹkan tó ṣe ò dáa, a mọ̀.
Ẹ jẹ́ ká filẹ̀
We just have to be watching her from afar and see if truly if truly she has changed.
Àṣírí tó ní ìyàwó máa try ìjọba wá play ọ́ ti lọ ní voice note rẹpẹtẹ lọ́wọ́, ọ gbọ́dọ̀ wá play ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ wá play ẹ̀, a máa fún ẹ̀mí ẹ̀ ò máa gbé. Wọ́n gbọ́dọ̀ wá play àwọn voice note àṣírí Wùmí tó wà lọ́wọ́ wọn yẹn. No, no.
Record Wùmí.
No.
Every time tí Wùmí bá ti pẹ́ ló máa ń record ẹ̀ tó jẹ́ pé fáwọn títí ẹ̀.
Àwọn ọ̀tá ẹ̀, àwọn ọ̀tá ẹ̀. No, mummy, no.
Ṣé àpàtó kọ́ yẹn?
Good morning, everybody. Good morning, everybody.
Good morning, ìyáálé mi.
President ìyàwó mi, báwo ni? Lágbájá, Abistouch, MC Eniyan, everybody, good morning. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni, I stand with Wunmi and Liam. I don't give two F's about anybody. I'm not interested. As far as I'm concerned, anything done under duress is rubbish. You do anything under duress, it's because iwájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. I'm not interested. All I wanted to say is, Wunmi, I'm there for you 100%. Liam, I'm there for you 100%. Anybody else can go stand in front of a moving train. Go and play in traffic for all I care. You cannot put people through emotional, mental, physical trauma and then come back and tell us how to cry. I'm sorry. Me, I am going to be on the sidelines just watching this thing because anything done under duress, and I will keep saying this, no blood, no family connection, no relationship is thicker than your mental health or better than your mental health. You cannot. This is the same thing that happened. Mr. Aloba came out, Josie came out and stripped Omowunmi naked in public. Ó wá fẹ́ lọ bó láṣọ láṣìírí ní kọ̀rọ̀. She's done it to Wunmi. Wunmi can forgive her all I like. Wunmi, unless Wunmi is paying me, she will tell me what to do. But as long as Wunmi is not paying me and I'm doing this out of my free volition, and I wake up every morning and come and do this, let's just stay in our lanes. Let everybody stay in our lane. Now, as far as I'm concerned, when somebody shows you who they are, believe them. Believe them. I don't foster hatred. You can forgive, but never forget. There is no how when you've been stabbed that your skin will ever be normal. There will always be a scar. I have full confidence that Wunmi has a brain, and I am very confident that she's using it. They came again yesterday with their scripts. I ask you people a question. Because she apologized yesterday, does that stop her relationship with liars? It's up to you, Wunmi. But no this and no peace. The fight is not against you, it's against Liam. And when you owe that boy a duty of care. You owe that child a duty of care. You are there to protect his life. And continue to remember that you're surrounded by vipers. I'm out. I'm not doing this. Good night. Good night. Let somebody else speak.
All of una don smoke igbo. I go kpai for another person matter o.
Don Dada, I know everybody is pained by the actions of Wunmi. But now I'm just going to say this and say this
Na una spoil Wunmi life, you understand?
in one fold.
I wan see where daughter-in-law dey get power against her in-law.
Wunmi is trying I don't know what she tried to do yesterday, but you are holding us back.
Yeah.
Does it mean when anybody comes to curse you, we shouldn't talk again? Is that what you just did? That people would come and curse on you, curse on you? Because if they do this, if this is what you're trying to push.
She was forced yesterday to do it.
Yeah, no, I don't care because it's her voice I heard, whether she was forced or not.
Mr. Dawa, please let us return to status quo that Wunmi can't tell us what to do. She can't. We're here of our own volition. She's too small to tell us what to do.
Wahala.
Because the only person that can't tell me what to do is actually Liam. And whoever curses on his mother, I don't care whether it's now Wunmi or no Wunmi. But the thing here is just this. Don't stop us. We can stop at our own volition. Don't think you can stop us. We only stop when we know it is now putting the àṣejù.
That's the only time we would stop. What you did yesterday to me, you might have been coerced to do it. It might have been like King White, as usual, had called you prior to that to tell you, like, oh, I'm going to call you to tell people to sheath their swords. But we want to send a clear warning. Mama Mohbad should not think, because what she did yesterday didn't clear up what happened on Saturday.
You guys are not Team Liam.
Does it mean at any point in time that you could have a breakdown with Wunmi, you come on social media and curse on her?
What did I just say? We are Team Liam. These people are sick.
We're letting you know we're on standby. We're on standby that if such rubbish happens again,
Just take a look at one comment. Did you see one comment?
that is just a tip of the iceberg. You're going to get it hot, hotter than what you saw.
Don Dada, we are Team Liam.
You should all know that what happened is not, number one, it was not even pre-planned by anybody that would come for you, but it was because of your actions that made us do that. Don't think things will return back to status quo, that people giving you monthly expenses. Don't think everybody will just forgive and everything will just become normal like that. It is now time we are watchful of every action you take. But we want you to do something. If you know anything, please say it out. Don't make it seem as if Wumi's plea for the public to shit their swords was because you have anything to tell the public. If you have, that means you have failed Mohbad. If you have anything that could benefit the justice that your son deserves and you keep quiet, it means you are failing him the second time. So it is better you come out and come out for, as in, if that is what prompted the anger of Saturday, please don't let that anger stop. Say it. Say it. If what you were brewing in mind was because of what you know about Wunmi, please come and say it. Wumi's plea, I don't understand what Wunmi was trying to say. I should keep quiet over what? That somebody curses on you, or somebody bullies you, or somebody lies on things you didn't do, or somebody curses on your son. Is that why you are telling us to shit our swords? Because as in, I don't understand Wumi's point here. What are you scared of? Are you scared that in the future your son will not be saying, why did you talk to you? Why did you allow people supporting you talk to your mother-in-law? Sorry. No be you bring me on social media, mommy. You're not buying my data.
Thank you.
I started this movement not because of you, Wunmi. You're not in any you don't have the right to tell us to keep quiet or not. You're not Mohbad. Wunmi, get that into your skull. You are not Mohbad.
Jesus, yeah.
Mohbad is the one that died, and Mohbad is the one we're supporting, and Mohbad is the one that needs justice.
Eh?
So you can't tell us when to keep quiet or when to continue.
We are also fighting for Liam.
Liam cannot. Liam cannot construct. Liam cannot construct a sentence yet. He can't. He can't construct any sentence. So for now, Liam is the only one that has the blood of Mohbad in him. You don't have the blood of Mohbad in you, Wunmi. I'm sorry I'm coming for you this morning. You don't have the blood of Mohbad in you. It is Liam that has the blood. And it is Liam we are fighting for 100%.
Olúwa mi.
Apart from Mohbad for his justice, we are also fighting for Liam 100%. So don't try to tell us when to keep quiet or when to speak or who to talk to. You don't have that right.
Eh?
So all those things you are doing at King White, you don't have that right. If they think you have the right to talk to the public, you don't have the right. You don't get my control. You don't get my remote for hand, though. You don't get my remote for hand. The loud way we smoke, no be you buy am for us.
Eh?
No be you give me Rizla wey I take wrap the loud. No be you give me lighter wey I take light am. Make you just know that one.
Abi you pay us, bring receipt say you pay us. If you can provide that receipt say you pay us. If our oga don say he don do, he don do.
President, yóò dáa fún yín, except you can tell me that since September o, Wunmi, ₦1 from your hand don reach my hand. Now you go tell me say you have the right for me to keep quiet.
Even she can she pay? Pay? She can't even pay us.
Mr. Dawa, Mr. Dawa, you do yourself an injustice. Let's even forget about the fact that she cannot even give us half a naira. Let us are you guys look at the manpower.
Even pay us.
Let's think about the manpower. Who in the grand scheme of things? Listen, we came here to stop the victimization of the main cause we gathered was justice for Mohbad. Then we came to stop the victimization of a widow and her child. And as for me, Liam is not safe. I don't feel that boy's safety is paramount to me. It's paramount.
100, ìyálé mi, 100.
Do you know how much manpower, Mr. Dawa, you've spent? If you had invested that in Dawa class and teach Dawa, do you know
Wọ́n lò wá ní, wọ́n lò wá ní, wọ́n lérò pé tó bá ti wá, ó lè wá stop wa.
How dare I come out and tell us that What is between them?
Ẹ ti fail.
You can tell the script. Mr. Dawa, why could King White not answer one of your questions? Oni, me, Mr. Dawa, I'm not Yoruba, and you know this. Oni, jẹun ọmọ, jogún ọmọ, even me, that I learned Yoruba in school, I know the difference between èèyàn ń jẹun ọmọ, ń jogún ọmọ. In fact, they should all go and play in traffic for all I care.
So me oh, I'm very sorry. Oh, I've told you, this is not the time of I'm not. See, I'm using this opportunity to let everybody know I'm not Team Wunmi again. No.
Hey!
Me, I am Team Liam.
Supported. I'm Team Liam.
I follow you. I follow you 100.
I am not It's Wunmi for what you said
100. I follow
Mr.
that yesterday.
Dawa, I follow you straight away. Team Liam, 100%.
I am not Team Wunmi again because Wunmi has told me to keep quiet on a matter.
Wahala dey o, make una bring Panadol o.
That is what you told me. So right now, I am Team Liam and I am supporting anything that surrounds Liam.
Hey. Hey.
Team Liam all the way.
Hey.
100. I'd already said it. 100.
So perhaps you come for a public apology.
Because he is the only person.
I don't know how you want to you are not recruiting me to beg me back into your team. Whether you come for public apology, and I don't know how you want to do that because àmọ́ bó ṣe wá sí public mọ́ báyìí o, bóyá wọ́n fi jáàsì wọ́n fi pè é jáde lánàá yẹn ni.
Mr. Dawa, please, Mr. Dawa, please address this issue. King White has not denounced Karashika. And Wumi went on that platform to dine with her enemies. I fear who no fear these people, I swear to God.
Yálé mi, yálé mi, ó yẹ kẹ́ mọ game yẹn, ẹ jọ. Ẹ má jẹ́ ká bínú sí lórí aspect yẹn.
Script ni.
Wọ́n yá yá.
Àti pé ẹ mọ̀ pé Sister Temi ní pé kí Wunmi ti block King White, ó fẹ́ proof kíní lánàá yẹn ni pé ó lè òun lè pè é nǹkan tó ń ṣe lánàá nìyẹn.
Ẹ no, àwa náà ti mọ game ẹ, Ọlọ́run, a ti mọ game yẹn. No, àwa ò dẹ̀ fọ́ wàhálà ìyá sin tí wọ́n mi. Èmi kú máa ń sọ láti ilẹ̀ tèmi, Liam tó ń ṣépè fún ló trigger mi, torí èmi mi ò ń fi ọmọdé ṣeré.
Hey.
Ọmọdé mo ní I can die there, torí pé ó wà nínú Bíbélì, ó wà nínú Quran.
E no be Mohbad again.
Ọmọdé wọn ò lẹ́nu láti jà fúnra wọn, àgbàlagbà ló máa jà fọmọdé, and that is exactly what I'm doing. Love tí mo ní sí Liam, òun ni mo divert sórí ẹ̀.
Hey.
Ìwọ ló bá wa tọ́jú Liam ní ìfẹ́ yẹn ni mo ṣe gbélé ẹ lórí. Wọ́n ní àkókò táwa dé yìí, a ti rí i pé you gọ̀sẹ̀ life ẹ kò wà important sí ẹ.
Olúwa mi o.